Ra omi inú ke, omi Eva water wá. Ntàwà àkọ́kọ́ gbọ́njúmọ̀ nìyẹn tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ gan. Létà lómi oríṣiríṣi wá ń dé. That's jọ́mẹ́jọ òní. So ẹ jẹ́ ká fi eléyìí sọ́kàn. Ilẹ̀kùn àánú ó sì fún wa lórúkọ Jésù. A ti wá bí láàárọ̀ yìí, màá bá wa sọ̀rọ̀. Lẹ́yìn tí màá bá wa sọ̀rọ̀ tá a máa gbàdúrà. Tá a bá gbàdúrà tán, á wọnú ayé lọ lọ ṣeré. Mo ní ó wọnú ayé lọ lọ ṣeré. Ẹ jẹ́ ká tẹríba fàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, ògo ni forúkọ yín. A dúpẹ́ nítorí pé ìwàláàyè yín náà ni ó mú wa wà láàyè. A dúpẹ́ nítorí pé ìfẹ́ yín, àánú yín, ojú rere yín sọ̀rọ̀ lórí ayé wa. A fògo fún yín nítorí pé ẹ tún mú wa rí irú ọjọ́ òní, wákàtí ìràpadà níbi tí ìran mi ò dé rí fún rere. A fògo fún yín fún tẹ́ẹ̀ṣe láàrin wa lénìí. Bàbá, lórúkọ Jésù, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run tó ń ṣe tẹ́nikẹ́ni ò lè bá wí pé kí lórí tó fi ṣe. Mo fẹ́ kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ àwọn èèyàn yìí, kí ẹ fi ọwọ́ kàn wọ́n, kí ẹ fi ọwọ́ kàn wọ́n. Gbogbo ohun tí ń fẹ́ fọwọ́ kàn láyé yín, ọ̀run fọwọ́ kàn lórúkọ Jésù. Agbára tó tó láti borí, okun tó tó láti borí, agbára tó tó láti jà àjàṣẹ́gun, okun tó tó láti jà àjàṣẹ́gun, Olúwa ó dàlú yín lórúkọ Jésù. Gbogbo ohun tó wá jẹ́ ṣòro yín láàárọ̀ yìí, kan wà gbígbà lọ lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé orin Dáfídì. Lénìí, mò ń bá yín sọ lórí títú àṣírí ogun ọ̀tá. Kí ni mo pè ó? Ìgbà tí a bá ń sọ nípa iṣẹ́ wòlíì, iṣẹ́ wòlíì máa ń tú àṣírí ogun ọ̀tá ni. Ìgbà tí a bá ń sọ nípa iṣẹ́ ìránṣẹ́ àwọn pásọ̀, ó máa ń tú àṣírí ogun ọ̀tá ni. Tí a bá ń sọ nípa iṣẹ́ ìránṣẹ́ àwọn evangelist, ó máa ń tú àṣírí ogun ọ̀tá ni. Tí a bá ń sọ nípa iṣẹ́ ìránṣẹ́ àwọn olùkọ́ni, ó máa ń tú àṣírí ogun ọ̀tá. Pọ̀tí lénìí, àṣírí ọ̀tá tí ń bò jù lórí àwa tá à ń para olónígbàgbọ́, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni táṣírí ọ̀tá bá bò lórí ẹ̀, ó náà máa ń pa láìpẹ́ ọjọ́. Ẹni táṣírí ọ̀tá bá bò lórí ẹ̀, ó náà máa ń rí mú, wọ́n á so mọ́lẹ̀, wọ́n á dè mọ́lẹ̀. Èèyàn ní bọ̀t kò ní jẹ́ èèyàn. Ẹni táṣírí ọ̀tá bá bò lórí ẹ̀, wọ́n á ní adẹ̀rí lánàá o, ó ti lọ lénìí. Ẹni táṣírí ọ̀tá bá bò lórí ayé ẹ̀, wọ́n á ní wọ́n á ní ẹ̀wù bí wọ́n bọ̀rọ̀ ọmọ ìdè. Táṣírí ọ̀tá bá ti bò lórí ògo ẹnìkan bí, àṣẹ ìgbọ́rọ̀ tù lẹ́nu. Because ológo ni ọ́, o ti gbọ́ káàkiri, ìgbà wo lògo yìí ó sọ̀rọ̀? Kí ló tọ́ ọmọ ológo ń jìyà kiri? Torí ẹ̀ lásán lọ sí kókó yìí, àwọn ọmọ tó bíjọ yìí, ológo ni wọ́n. Ṣùgbọ́n agbára kan wà tó ṣíji bò wọ́n, kò jẹ́ ká rí àṣírí. Bọ́tí lẹ́ni àwọn wòlíì wọn ò tó àṣírí ọ̀tá báyìí. Àṣírí oúnjẹ, ìbùkún, àṣeyọrí tán fẹ́ rí lára àwọn èèyàn lókùtàn tú. Wọ́n á tú nípasẹ̀ ọ̀rọ̀ dídùn. Wọ́n á wá Bíbélì gbéra wọn lẹ́sẹ̀ kó ríbi tọ́ bá kò, kó ríbi fún wọn lówó oúnjẹ, tàbí kó ríbi tọ́ bá kò, kó ríbi ṣe wọ́n lóore. Ṣùgbọ́n a lè ṣàìmọ̀, a lè mọ bábà yìí lọ, a lè ṣàìmọ̀ tó àṣírí ọ̀tá. Ìgbà míì tí wọ́n bá ń sọ nípa àjẹ́, oṣó, èmèrè, ẹlẹ́bọlóògùn, tàbí orúkọ kórúkọ tó ń mọ́ jẹ́, tàbí Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀, A gbọ́dọ̀ ṣetán láti máa tú àṣírí wọn bí a bá wà. Ayé tó fẹ́ tú àṣírí ọ̀tá, ó gbọ́dọ̀ jẹ́ ayé tó fògo fọlọ́run. Ẹnu tá a fẹ́ fi tú àṣírí ọ̀tá, ó gbọ́dọ̀ jẹun tó fògo fọlọ́run. Ìwà ìṣe wa gbọ́dọ̀ fògo fọlọ́run. Lẹ́nìí, a fẹ́ tú àṣírí àwọn ọ̀tá wa. Níbo náà farapamọ́ sí? Níbo náà gọ sí? Níbo náà ti ń ta fà gan? Kí ló dé táṣírí wọn ò tú? Àwọn àwo náà dúró lórí ọ̀rọ̀ ẹ láti jọ́ ti bí ọ tí wọ́n padà dòní? Kí ni wọ́n ń sin bí wọ́n wà? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ wọ́n? Tó bá ṣẹ̀ wọ́n, ṣe bọ́ọ̀lù ń lè dáríjì hàn? Kí ló fà á tí wọ́n fi ọ́ pamọ́? Kí ló fà á tí wọ́n ò jẹ́ káláàánú rí ọ? Kí ló dé tán sọ pé àwọn ò ní gbà kó lọ? Àwọn wo náà ń sọ̀rọ̀ tán ní àwọn ọmọ rẹ abẹ́ ìdènà máa máa gbé? Àwọn wo ta ni wọ́n? Níbo wọ́n ti ń bọ̀? Àmọ́ ń pòwe kan lóko wa ní níbo ló ti ń bọ̀ tó lókun lọ́rùn? Because tó bá lókun lọ́rùn, okùn yẹn wọ́n yẹn mú ọ, wọ́n lè sọ ẹ́. Ẹni tó ní ọ yóò lè wá wọ́ wa. Tẹ bá rẹran tó sọnù, tó bá lókun lọ́rùn, yóò rọrùn láti mú. Ẹ wàá so okùn ẹ̀ mọ́gi, sọ ẹni tó ní ọ wàá mú. Àwọn wo gan lọ̀tá yìí? Kí ni wọ́n ń ṣe? Kí lágbára wọn? Kí ló dé tí wọ́n fi ń ṣe bí wọ́n ti so mọ̀ pọ́tà ó dìde fún sí Jésù? Ṣùgbọ́n ti Dáfídì mo fẹ́ fi hàn yín lénìí. Ti Dáfídì, ọ̀tá dìde sí nítorí ògo, nítorí ògo náà ni, nítorí ògo ni o, torí ògo ni. Tó o bá lógo, kò sẹ́ni tí ó lé ọ kiri. Tó o bá lógo, because ẹni tí ò lógo, ayé rẹ ti ṣòfò. Ẹni táyẹ ti jò bíi ti bọ́ọ̀lù tàbí bíi bolobolo tó máa ń ta ń gbà kórè, táyẹ̀ bá ti jò, kò sẹ́ni tí ó tún rí tí nǹkan tó bá ti jò, kò ní tó rí ló mọ̀. Tí táyẹ̀ bá fọ́ pẹ́ẹ́ ní títì, ó ti tiẹ̀ ti tán nu. But nǹkan kan sì wà láyé rẹ tó fẹ́ gbé nǹkan kan jáde, ṣùgbọ́n àwọn ọ̀tá ń dí ọ lọ́wọ́. Wọ́n ń dí pásọ̀ lọ́wọ́, wọ́n ń dí evangelist lọ́wọ́, wọ́n ń dí bíṣọ̀bù lọ́wọ́, wọ́n ń dí rẹ́fẹ̀n lọ́wọ́, wọ́n ó yí sí wọ́n ń dí òǹkọ́lùkù lọ́wọ́. Kí ló tọ́ta ń dí pásọ̀ lọ́wọ́? Ẹn tí ọfẹ́ lọ bá fàdúrà, òun gan ọ̀tá ń dí lọ́wọ́. Nítorí ìmọ̀pọ̀ tá ń dí lọ́wọ́ ni pé gbogbo ohun tí ń wá láyé ẹ̀, gbogbo ohun tó ṣe kóró jọ nítorí owó. Kò sí nǹkan méjì. A fẹ́ ra lẹ̀ o, wọ́n ní ẹ̀ẹ́n pásọ̀ fẹ́ ra lẹ̀, a fẹ́ ra ibi tó tóbi, a fẹ́ ra 5 acres. Ìbéèrè bẹ̀rẹ̀, àwọn tí ń sọ fún àwọn tẹ́bi ń pa ni. Kí ló tí ò gbádùn fún àwọn tẹ́bi ń pa kọ́nà ọ̀la fún wọn kan tó lọ ra lẹ̀? Ẹ̀yin náà lẹ́ẹ̀dá wo éka tó lóun fẹ́ ra ẹ̀ẹ́dà lẹ́sìn rí ọ̀nà Ilé-Ifẹ̀, wọ́n kún bẹ̀ lọ. Ìbéèrè tẹ́ béèrè rí, gbogbo éka tán ráì, ọmọ ìjọ mélòó náà ni gan? Because wọ́n ń ṣe jura wọn lọ. Wọ́n láwọn rà fọjọ́ wájú, tọ́jọ́ wájú bá dé tí bí bá kún ẹ́, mo lè lọ ra bòmí náà. Ṣé bí ọjọ́ wájú ń bọ̀, ọjọ́ wájú bá dá owó tìdí ọwọ́ mi, mo lè lọ gbúrò lọ́ra lẹ̀, mo lè ní àṣẹ program mímọ́ ẹ̀ tún wá pàdé mi lọ́nà àkùfò. But táàyè ẹ̀ bá yọ, a lè ṣe. But n tó wà mẹ́rin, ààyè rí ọyọ inú àìní yín ni wọ́n ti gba tọ́rọ́kọ́ bọ yín tó ń fi lọ ra lẹ̀ éka fún church. Ìwọ kọ́ ló ní, Ọlọ́run kọ́ ló ní, because n tó tó ni wọ́n ń ṣe. Tọba woru pásọ̀ bẹ́ẹ̀, wàá rí pọ́ wáyé ń bẹ lára rẹ̀. Tọba ti rúrun evangelist bẹ́ẹ̀, ó wáyé ń bẹ lára wọn. Wọ́n mọ̀ ànánsì church sa gbogbo Sunday Sunday na money project máa lọ bẹ̀, wọ́n máa tó kó bẹ́ẹ̀. Every Sunday project, every Tuesday nọ́ọ̀sán nǹkan kan tó wù wọ́n á tún rí nǹkan sọ bẹ́ẹ̀ sọ. One Tuesday yìí, wọ́n á ní ẹ pé èèyàn méje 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 wá, méje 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 méje, and then torí 1,000 lọ́nà méje tó ń gbà lóyè èèyàn méje tó mú wá ní wọn ò fẹ́ tó àṣírí ọ̀tá lára yín, torí wọn mọ̀ pé táṣírí ọ̀tá bá ti tú ẹ bọ̀ lọ àwọn òun làwọn fẹ́ tú lé ní àlè sàìmọ́tò àṣírí wòlíì náà díẹ̀ mẹ́. Àtúntàn pásítọ̀, àtúntàn bíṣọ́ọ̀bù, àtúntì gbogbo wọn, because gbogbo bí ó bá ti mú èké dání, àṣírí kan wà mẹ́. Tó o bá fẹ́ kọ́ ọmọ ìjọ rẹ ọbọ̀, tó o fẹ́ kàn ṣe rere, ó túmọ̀ pé ọ̀fẹ́ máa jẹ wọ́n ni. Wá jẹ́ nsàṣì kan fún ọ o. Ẹni tó jẹ lẹ́yìn, tó jẹ lọ́la, tó jẹ lọ́tún, tó bá pẹ́ yọ ọ̀sà fún ọ lọ́wọ́. Ilẹ̀ tẹ́ wá jọ rà, ta títa ló dà, ó ti di tiẹ̀. Lónìí lákàndé rẹ̀ ràn pásítọ̀ náà ní lọ rékà ẹdún náà. Ṣe olóṣì tánù jọ wọn ni? Ìyá ọmọ jẹ́ wọn nu ṣọ́ọ̀ṣì ni.
Èmi ò ní ọmọ rà fún rẹ̀. Wọ́n á ní wọ́n àwọn rà lórúkọ ọjọ́ àwọn. Ìjọ ń dà, ìjọ tí ó gbogbo ọmọ ìjọ ẹ̀ gangan tó jẹ́ tòótọ́ nú ọmọ ìjọ tó wá fẹ́ jẹ́ lóòótọ́ ọmọ ìjọ rẹ̀ ojú 50 lọ. Àwọn tó ń wá sán Tuesday, wọ́n á gbórí ọ̀fẹ́, wọ́n fẹ́ gbàdúrà kílẹ̀kùn sí fún wọn. Wọ́n ẹ̀ wá Sunday, àwọn abẹ̀rẹ̀ sọ fún pé gbogbo ẹ̀yin tẹ́ wá bílẹ̀ ni o, ẹ̀ dáwó jọ o. And then àṣírí ọ̀tá àlè tú, torí èṣù gan farapamọ́ fáyé ayé àwọn pásọ̀ bẹ́ẹ̀. Wọ́n á mọ̀ gbé ntágbára wọn kà á, wọ́n á mọ̀ sèǹtàn tó tọ́ba ẹ̀ pọ́n dá ṣe fúnra wọn ìbá dá, wọ́n á dìrò lé wọn lórí. Ìtọ́rẹ àánú tá à ń ṣe yìí, inú ẹ̀jẹ̀ ló wà. Gífì gbogbo ẹni tí bá ń fún yẹn ní nǹkan, inú ẹ̀jẹ̀ ló wà. But kì í yá wọn kan, àwọn kan kọpí, wọn á máa kọpí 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 ò lè last nínú kọpí kọpí. Nítorí kó mọ̀ pásọ̀ alẹ́ inú nǹkan ti pè ní dádì ẹ lọ sí sọjí. Ńgbà Ọlọ́run ọ̀ràn mi pé sọjí ńkọ́ ní tí mò ń sẹ́ńbì ṣe sọjí. Tílẹ̀kùn bá sí fún bí kò dáa ju kí n lọ gba hall kan, kí n lọ gba hall 1 million, kí wọ́n á máa sọ fún gbogbo yín pé gbogbo yín 5,000 ẹ gbọ́dọ̀ filẹ̀ torí 1 million, kí n tún kó bá ti ń ṣe yín. Ẹ wá bí láti gbà yín ni n gbọ́dọ̀ dákun tí ń ṣe yín. Chọ́ọ̀chì ṣe lé ọbẹ̀ bí wọ́n ṣe ń pè é, kì í ṣe lé oúnjẹ, kì í ṣe bí a ti ń gbádùn, níbi a ti ń rescue àwọn èèyàn. Táwọn èèyàn bá wá dolówó nínú ìjọ yẹn, ibi àwọn èèyàn wà máa mú wá fún church, wọ́n á máa mú wá. Bó tí wọn ò gbádùn káwọn èèyàn dolówó, ọjọ́ àkọ́kọ́ lọ náà sọ pé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ ìlú èbó, 2,000, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ Amẹ́ríkà, three three. Ẹ̀ ìjọ yóò tẹ̀ ń jẹ, ẹ̀ ìjọ yóò tẹ̀ ń jẹ. Ṣé o ṣe bribe Ọlọ́run ni? Kò ṣe bribe ẹ̀. Ọlọ́run kọ́ ló sọ fún wọn, àwọn náà ń sọ èrò wọn ni. Wọ́n á ti calculate ẹ̀yin tẹ́ máa wá. Bókè ṣe ń rọ̀ báyìí, àwọn pásọ̀ yìí ò ní nísinmi mọ́. Wọ́n ti bu ẹkún fáwọn dáhùn ọlọ́dẹ. Wọ́n á náà lọ mọ kàwọn tán wá church. Èèyàn márùn-ún ìbá wà kí lọ́kàn mi kí mo fẹ́ fìyẹn ṣe, torí owó tán fẹ́ gbà lọ yín, ó máa dín gbòòjò ti disturb program torí ẹ̀ ní. And then ṣé bí àwọn ẹni ìṣáájú ṣe ṣe nù. But ẹ̀yin náà rèé, ẹ like fake, ẹ like fake. Wọ́n mọ̀ pé fake ń bí ọ lọ, wàá tún padà lọ. Sọmọ nínú ìjọ yìí, agbára fáwọn kan, wọn á lówó, ilẹ̀kùn àsí fún wọn, lè mọ́jọ ọmọ ìjọ wa, wọ́n lè mọ́ di full member. Tílẹ̀kùn bá ti sí, wọn á lọ mọ́ náà church wọn. Ìgbọ̀n bá tún wá gbọ́n kan lẹ̀ mọ́ wá, mi ì dá wọn lóhùn. Mo ní policy o, ní nǹkan ní rí tí wọ́n rò ẹ́n, wọ́n ti bà tèmi jẹ́, wọ́n ti kó bá ṣé wọ́n ti bá tiẹ̀ jẹ́ tó wá ń jò nínú àtúngbàdúrà fún o tún lówó tó o blow tán, o tún lọ blow mẹ́ ẹ. Wọn ò ní jí o lọ. Ẹni tí ò mọ di àṣírí àṣeyọrí ẹ, ọkàn rẹ̀ ò ní balẹ̀ sí ọ. Gbogbo ohun tí mo ní láyé, lẹ́rọ̀ lẹ́rọ̀ ni. Kò sí tí mò ń kánjú sí mọ́ láyé. But àwọn kan wọ́n máa ń kánjú. Wọ́n dájì, àwa náà fẹ́ dàbí yín. Ó lè dàbí mi torí ọ̀jọ́ bí apapọ̀ ní tí mo gbé akọ́ ló gbé wá. Ìkejì ni pé 36 set mo sùn lọ, start láti máa sùn báyìí kó bá dàbí mi, because o ò lè yọ cell kó nú ọ̀rọ̀ mi tó bá fẹ́ dàbí mi. O fẹ́ dàbí mi, ẹni tó lọ ràn ọ ọ̀tọ̀, ń tọ́ ràn mí ọ̀tọ̀. Níbi Ọlọ́run pè ọ́ sí ọ̀tọ̀, ń tó pè mí sí ọ̀tọ̀. Mi ò kí ń sojú, mi ò kàn tiẹ̀ ń kánjú. Ayé tèmi ò le. Tó bá da ọ̀fẹ́ ni, tó bá kù díẹ̀ káàtó, òun náà ń sá náà ni. But àwa èèyàn a kì í ronú. Àṣírí èṣù gbọ́dọ̀ tú lórí ẹ̀ lẹ́nu. Àwọn ọ̀tá tán sọ́ra wọn dè sùn, tí wọ́n dúró lórí ayé ẹ̀ tán sọ pé àwọn ò ní gbà, àṣírí wọn gbọ́dọ̀ tú. Àwọn kan ní àkàtì ẹ̀ mọ̀, irú ọgbọ́n wo lọ fẹ́ dá fáwọn èèyàn? Bẹ́ẹ̀ mọ bí ẹ ti dé ẹ tó débi kẹ́nìkan wá mọ lọ́gbọ́n májíìkì yà kan fún yín. Orí yóò ti pé. Májíìkì tó ṣe bẹ̀rẹ̀ sí ń lò yẹn, àwọn kan ti lò fẹ́yìn tán jẹ́ double decker májíìkì, kò jẹ́ ìmọ̀ ẹlẹ́sẹ̀ kúrò mẹ́. Níbi ẹ bá dé tó bá lò fún yín, orí yóò bẹ́ẹ̀ yóò ti sọ pé ara wọn rè lọ́nà àdégbàyí, ara wọn lè lọ́nà láníbà, ara wọn lè lọ́nà mọ́níyà. Kíákíá ni yèrè ó ti sí pé eléyìí ẹsẹ̀ bẹ̀rẹ̀ logic ni, logic rẹ̀ ò lè jẹ wá. Jẹ́ n ṣàṣìkàn fún ọ. Iṣẹ́ tá à ń ṣe, n tá a bá sọ ni mo ń work. Tọ́lọ́ ń bá sọ fún wa, n tá a bá fọgbọ́n oríṣi ò lè work. Ah, lágbájá gbọ́n, ó ń lọ ọgbọ́n wo sẹ́yìn ọ̀gbọ́n ni. Ìdààmú ló ṣe dàbí ẹni pé ẹ̀gbọ́n ẹgbẹ́ ju àwọn tẹ́ ẹ lọ kúnlẹ̀ níwájú wọn lọ. Ìṣòro lẹ́fi dàbí ẹni pé ẹ̀gbọ́n, ìnira lẹ́fi dàbí ẹni pé ẹ̀gbọ́n ẹ̀gbọ́n. But wọ́n á rò pọ̀ nínú ní. And then church ti wá pọ̀ káàkiri báyìí. Àkàtì ẹ̀mọ́ bí a fẹ́ jálùmọ̀ báyìí. Àmọ́ ẹ̀ bá ti lára báyìí, church ni.
Ẹ máa ṣe láì báyìí, church ni. Daddy, mo rí, níbo ló ti rí mi? Daddy, mo rí nínú mọ́tò white. Ọmọ tójú mi rí tó ra mọ́tò white. Ọmọ tójú mi rí, mo pa ẹ̀sùn mọ́ra. Ọlẹ́ òun ṣiṣẹ́ Olúwa. Ọlẹ́ ò kì í ṣe. Ọlẹ́ ò kì í ṣe. Màá ṣàìsùn, màá pray fún ara London, Germany, Canada, America, gbogbo wọn, gbogbo miss call tí n bá ti lẹ́yìn tá a bá ti parí tábà yìí tẹ́ mọ́ ń rí mi, ẹ rí i pé mi tẹ́ ìdá lóhùn. Gbogbo miss call àwọn tí mò ń gbàdúrà fún, tí n bá ti rùn àsáré gbàdúrà fún wọn kí n tó bẹ̀rẹ̀ sí dá lóhùn, because Ọlọ́run ṣiṣẹ́ Olúwa. But àwọn kan wà lẹ́nu, ọ̀lẹ ni wọ́n. Wọ́n wá fi ìpè bojú. Ìmí inú wọn Ọlọ́run pè rárá rárá. Ìmí inú wọn Ọlọ́run pé abẹ́ èèyàn ló yẹ kó lọ wà. Ìdí náà tí gbogbo ẹ̀ fi di wọ́ọ̀lù kọlù. Wọn ò lè dára wọn control. Bọ́n róbìnrin ogun, bọ́n rí ẹ̀ ń bá lówó lọ ọ̀ràn, tán bá rẹ̀ tó gun jà tí sẹ́yìn dé wa lọ rẹ̀, wọ́n gbà gbogbo lórí ẹ̀. Ẹnìkan wà mú ní London, yóò mọ̀ wò bí mo ṣe ń sọ̀rọ̀. Gbogbo àti wọ́n fẹ́ send owó sí mi, alóhùn fẹ́ send pounds. Màá ní wọn ìná pounds Nàìjíríà, màá náírà wọn áńdáàdì tí mo fẹ́ send sínú, àti mo fẹ́ send sínú. Ìgbà míì mi àti mo fẹ́ send dollars, àti mo fẹ́ send. Èmi ìbéèrè àwa ti kọjá gbò yẹn sórí. Jẹ́ n sọ kíní kan fún ẹ. Tó o bá jẹ́ ní tí máa ń da mí nù bíi ti Samuel ẹ, bíi ti Rúbẹ́nì, ayé rẹ̀ ò ní nítumọ̀. Ayé rẹ̀ dànù. Kì í ṣe pàgbèrè nìkan o, ayé rẹ̀ dànù, ayé rẹ̀ loose, kò níbi tí ń lọ. Mo travel lánàá, mo wà níbì kan lánàá. Gbogbo ìwọ àná mo ti wà ní lójú ọ̀nà ìrìn àjò. Mo travel, mo wà níbì kan lánàá. Ẹnìkan wọn bá mi sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ ẹ̀ wòlíì Gabriel, bí pásọ̀ rẹ̀ ní bí evangelist ni mo orúkọ tó ń pè ẹ̀ Àgbàlá Gabriel. Ó wá ń ṣàlàyé fún mi pé Àgbàlá Gabriel sí mo mọ̀. Ìyẹn ń sọ pé ó ní ẹ̀yin ọmọ Mọdákẹ́kẹ́, ẹ mọ̀ tètè mọ́ ń dìde o. Mo ní ta ló sọ fẹ́ fún ọ? Inú ogun la ti jáde. Ẹ ń jáde nínú ogun. Lọ wógun ọmọ Mọdákẹ́kẹ́. Ogun wọn ju ogun Oǹdó lọ, ó ju ti Iléṣà lọ, ó ju ti Gbọ̀ngán lọ, ó ju tọ́dí Òmu lọ, ó ju ti gbogbo ẹ̀ lọ. But ogun wọn wà tógun Èkìtì. Ogun tí máa ń jẹ́ èèyàn káwé tí jẹ́ èèyàn ríṣẹ́. Ogun tí ó yọ pọ̀lọpọ̀ téèyàn ò ní rí lò. Professor without money. So ogun Oǹdó yẹn náà, òun náà tún gbé pẹ́ẹ́lí sẹ́yìn pé ara wọn náà tún yẹ Èkìtì. Hallelujah o. Torí ìyẹn lọ́mọ sọ ká sì gbógun Mọdákẹ́kẹ́ tí Èkìtì ìlú yìí ju ti Mọdákẹ́kẹ́ lọ. Hallelujah o. So wọ́n sọ̀rọ̀ ẹ̀ Àgbàlá Gabriel fún mi. Ó wá ń daddy, ó ní ṣe mọ̀ pọ̀ Mọdákẹ́kẹ́ ni? Mo ní mi ò mọ̀. Àwọn olóyè mọ èmi ìwádìí èèyàn ṣe rí gbogbo èèyàn ló fẹ́ dàbí Àgbàlá Gabriel. Ẹ ti rí wàhálà bẹ̀. Gbogbo èèyàn ìbéèrè rèé, ṣé wọ́n ń lẹ́mìí tó ń fi ṣèfífún ni? Ìkejì, sẹ́lẹ̀ báyàn bẹ̀bẹ̀ lórí owó. Irú èmi báyìí, mi ì lè dàbí rẹ̀. Èmi ò lè tọrọ owó fún yàn. Ohun tí ń ṣe kì í ṣẹ̀ṣẹ̀, but life mi ò gbà á. Ẹ ti understand? Àwọn kan wo nature wọn kan tó bẹ̀rẹ̀ nǹkan. Nature wo nature ẹ? Gbogbo èèyàn fẹ́ dàbí Kúmúyì. Wọ́n á máa sọ̀rọ̀ bí Kúmúyì. Ìwà Kúmúyì ò sínú wọn. Wọ́n á máa wá sùn. Father, in the name of Jesus. Agbára tinú ẹ̀ ní sọ̀rọ̀ nú ẹ̀, kì í ṣe style tí wọ́n fi ń sọ̀rọ̀ yẹn ni. Ẹ̀mí inú ẹ̀ ní. And this is time for miracle. Bó bá ṣe ń sọ báyìí, miracle ti bẹ̀rẹ̀ sí perform láàrin gbogbo èèyàn. Inú lágbára ń gbé. Níbẹ̀ lẹ́yìn kan sọ pé this is time for miracle. Àwọn àjọ sọ pé ìwọ sọ pé o lè ní ọ lójú kòkòrò. Ìwọ, because gbogbo tó ń ṣe làjẹ̀ máa ń rí. Emèrè ẹlẹ́bọ̀lógún wa ló lé olójú kòkòrò. Miracle wo? Miracle ò ní ṣẹlẹ̀ mí lẹ́nu. Àwọn àjọ mọ̀ sọ pé kò ní ṣẹlẹ̀ mí lẹ́nu. Ìwọ olè olójú kòkòrò yìí. Ìwọ tó yẹ pé ṣe lọ jágbà lọ ẹnìkan lánàá. Nígbà tó ń jágbà, ó tún. And then àwọn èèyàn rò pé ìjọ lèèyàn fi lówó. Ìjọ kọ́, ìjọ ilé olùgbàlà ni, ilé aláàánú, ilé ìrànlọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́ wá mi wá tó dàbí ẹni pé mi ò ráàyè fún ìrànlọ́wọ́ yín, bùkátà mi ti pọ̀ ni o. Ìkejì, àti ń fọgbọ́n ṣe báyìí. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yẹn. Àti ń fọgbọ́n ṣe. Because àwọn kan mọ̀ rò pé daddy ò rí báyìí tẹ́lẹ̀, àwọn èèyàn yín náà kọ́ wa. Ẹ wọ́n kọ́ wa. A gbọ́dọ̀ fọgbọ́n ṣe. Tó o bá wá láti inú ìjọba kan tó o ní ìṣòro tí mo dẹ̀ mọ̀ pọ̀ lè pẹ́. Tí n bá rescue rẹ, kí ló yẹ kó o ṣe? Ó yẹ o dúró bí wọ́n ti rescue ẹ ní. Àìsàn tó fẹ́ pẹ́ wà lára ẹ̀, á dẹ̀ rí.
Mo rántí ọmọ kan tó wá nígbà kan, ọjọ́ Tuesday tó dé báyìí, òórùn gba gbogbo church ni. Ẹ̀yin tẹ́ wà nígbà yẹn mọ̀ náà, òórùn gba gbogbo church. Meanwhile, ìdá kan wọn nǹkan ṣe wọn mọ́, ọ̀tá ti farapamọ́ sínú ọwọ́ rẹ̀ pé bẹ́ẹ̀ ni wọ́n gbà mú lọ́rùn. Àwa ni ọlọ́jọ́kọ̀ ń ta torí kò sẹ́ni tí ó jókòó ṣọ́ọ̀ṣì ó rì mú mi. Ọwọ́ ọ́fíìsì mi, ẹ̀mí mi fẹ́ bọ́, kò ṣeé lé jáde torí èèyàn bíi tèmi náà ni. Ojú ẹsẹ̀ mo gbégbèsè, mo lọ́ya kọ́ lọ pẹ́ bí ẹ̀ wá, ọkọ̀ pẹ́ bí fake kan wá. Mo ní mi gbà ìyá tó bí ẹ, because tó bá ti dọ̀ operation wọn á ní 50-50. Ìyá tó bí ẹ ni mo fẹ́ kọ́ lọ dó àgbà bẹ́ẹ̀, torí gbà yẹn náà sọ pé sẹ̀lẹ̀ gọ̀sùn èyí sì náà lọ dórí yọmí náà lọ́pọ̀ ọmọ àwọn yìí. Ó rí Yorùbá sọ̀rọ̀ ṣe wàhálà ta ní nìyẹn, wọ́n á dìlé ọ lórí. Kí lórí yọmí lọ ẹ̀wọ̀n lé lórí? Ṣé bọ́ ọmọ ọlọ́mọ tó lọ kójọ ni a mọ̀ sọmọ ẹ̀? Ọmọ ọlọ́mọ ni kì í sọmọ ẹ̀, kì í sọmọ ẹ̀. Kí náà ń sọ wọn lọ́lọ́ mu? Wọ́n ní kò wá tán bí wọ́n ní ara ta mọ́ ń sọ fún un tí ẹnìkan ní bí tẹ bá lájùmọ̀bí lọ́rùn lọ ẹ̀wọ̀n, tájùmọ̀bí ọ̀bà rí nǹkan kan gbámú, ṣé yóò ràn lọ ẹ̀wọ̀n? Hallelujah o. And then gbogbo yẹn lọ fẹ́ dàbí Oríyọmí, wàá lo ẹ̀wọ̀n, wàá dé kó tó dàbẹ̀. Ntọ́ lọ ràn ọ́, ó lè jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n dúró dàsìkò rẹ̀, mọ́ copy. Kí mo ní ọmọ ṣe mọ́ copy ẹnì kankan. Lifestyle mi yàtọ̀ sí ayé tèmi ń gbé ni mò ń gbé. N ò lè gbé nǹkan gbé, àwọn ò lè gbé nǹkan mi ń gbé, ó yàtọ̀ síra wọn. And then àwa bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Mo wá wọ ọmọ yẹn títí pé kí àmú wégbèsè níbi 300 kíní kan bá sáré ti lọ tó rọrùn ni tí ipò èso ọmọ ìjọ wa o. A kàn rí ọ pé a fẹ́ rescue ẹ, àwa rescue rẹ tán ẹ ọwá ní kátúndé ọlọ́kọ̀wò wọn ní àhá, ó yẹ onísùúrù bíi 419 ló ṣe ń ṣe yìí. Àwa tó wá bá ń bí orí wa pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń pè bọ́yẹ̀ wà bí tàbí ẹ̀sìn bí ẹ jẹ́ lọ fúnra yín brain kẹ́ máa wèsì káàdì. Àwọn máa pè mí, wọ́n máa àdì nọ́mbà èmi, èèyàn ò lè gbá mi. Mo yára láti gbọ́ kí tó bá kù ìṣẹ́jú 5 tí kò rẹ̀ wọlé tí mo gbóhùn ń bo torí ẹ̀ làwọn ò ṣe dẹ́ṣẹ̀ la ṣe ń sá fẹsẹ̀, la ṣe ń gbégbé ayé òdodo. Ẹ̀yìn ìgbà yẹn, ẹni tó sun ta sísẹ̀ lọ fẹ́ gbá tí ń jẹ gbèsè, irú brain wo lọ fẹ́ lò? Express mo ti ní káàkiri yẹn, ó mọ̀ tó mi ń lò láyé. Ìkan sì pè mí lẹ́yìn ọ̀dà, "Hello daddy." Yá mo ní yà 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 tó dáa fẹ́ tó àṣírí ogun, mo bọ́ sọ àwọn kankan kẹ́ ẹ rí bí mo bí tí mò ń bá a lọ. Mo ní yàrá wo ni ẹ ọ́ àìdí náà bẹ̀ ẹ mo ní pẹ̀lẹ́ o, sẹ́ẹ̀ràn ẹ mọ̀ mi? Mo ní mi mẹ́ ẹ ronú àwọn kan tí inú àwọn ọmọ tẹ́lẹ̀ ní Amẹ́ríkà. Mo lókè mo nínú àwọn ọmọ 419 tó máa ń yọ ayé mi lẹ́nu lọ wà lọ́ba ṣépè orí òní dáa fún mi. Mo níwọ̀n náà máa bá a lọ bó ṣe wí. Òkè ọlọ́pàá ewo ń tèpè ìgbà tí orí tí tó bá ṣe ìkan ti pè mí láàárọ̀ nẹ́ni, ó fi bí wọ́n ti ń wa gold, tí wọ́n ti ń walẹ̀, tí wọ́n ti ń wa gbọ́ ẹ̀. Wọ́n máa ń monitor mi ìṣẹ́jú ìṣẹ́jú lórí program tí máa ń ṣe, ntí mo ń ṣe lọ́dọ̀ Ayéfẹ́lẹ́, ntí mo ń ṣe káàkiri, gbogbo ẹ̀ náà wọ́n monitor èmi. Ṣé èdè ìlú mi tí mo ń sọ, ọpọlọ mi ò rí bẹ́ẹ̀? Ìwọ Ọlọ́run, èmi tí mi wá nǹkan fà, mo wá nǹkan fà tì. Ó tún ti bẹ̀rẹ̀ sọ̀rọ̀, "Daddy, kinní kan." Mo ní o ti sọ̀rọ̀ ẹ̀ fún mi, ìwọ ni o mú wákàṣe fún àwọn aláìní. Ṣé bọ́ fẹ́ wá góòdì àbí kí lọ́wọ́ fẹ́ wà lẹ̀? Ó yà bí katapila ti ń wà, ó yà ránṣẹ́ sí mi, ó yà gbogbo ẹ̀, ó yà gbogbo sample ǹbọ̀ wá yá. Ó pè mí direct lẹ́nu. Mo ní ṣé bó lọ́rẹ̀ ni Ayéfẹ́lẹ́, Ayéfẹ́lẹ́ kẹjọ ṣe business yẹn. Ẹ ohun ò ní ṣe kí n sáwọn bá ń gbàdúrà. Mo ní kò tún sádùn ọ̀fẹ́, kò sádùn ọ̀fẹ́. Mo ní bọ́ àdó ọ̀fẹ́ wà because mo mọ̀ pé 419 ni. So n tí wọ́n ń ṣe ni pé wọ́n ó máa dúró dúró dijọ́ tí ọlọ́bọ̀bìnrin kan láṣepọ̀. Tọ́ba bá láṣepọ̀ báyìí, ọlọ́kàn kó lẹ́yìn ẹ̀ ni. Tọ́lọ́ bá ṣe kó lẹ́yìn ẹ̀ báyìí, wọ́n kàn wọlé ni. Ẹnu tọ́rọ́ kọ́bọ̀ owó nǹkan tiẹ̀ dàwó tí ò sì lẹ̀, bùkátà pọ̀ lẹ̀. Èmi lọ́kọ̀ opó, èmi bàbá ọmọ aláìní, èmi ni bàbá afọ́jú, èmi ni bàbá alárùn, gbogbo àwọn tí yàsá ń jẹ inú ayé, èmi la gbé lẹ̀ fún wọn.
Now, nítorí bó mo sọ fẹ́ ló lọ, ń bọ̀ lówó ìfẹ́ gbà wá. Ṣé bó tó bá wà ní àkànjẹ nǹkan lọ gbọ́n? Nísìnyí tí ní send account number sóhun, ń yà send account number mi gangan, mo yà lọ send account number yọ ọba sí. Onú òtún fàkáǹtì gidi lẹ̀, àkáǹtì pàgà ó pè lọ́lọ́ fílẹ̀ fún un. Lọ́wọ́ sọ pé, "Daddy, thank you." Yóò tún padà pè mí. Because iṣẹ́ yẹn, business continue ni. Wọ́n á máa wo ọjọ́ tó máa lack, ọjọ́ tó máa bóyá o dédé tọ́ bọ̀ nǹkan tí ọ̀yọ́ tọ́ bọ̀. Tẹ́ bá dédé gbọ́ pé ok, irú ẹni tó ní gold yẹn tó máa wà tó ní kinní kan, sọ mọ̀ pé ó lè send, ó lè tó bá fẹ́ wọlé sí mi látọ́ wá rí pé ó wà lómi dáadáa, ó lè send 2 million sí mi. Mo wá ṣàlàyé ọ̀rọ̀ kan fún un lẹ́yìn. Mo ní arákùnrin ní ẹ, mo ní tó o bá gbé 500 million wá bá mi, tó o gbé wá, tó o ní ogún mi, mo ní tó o bá ti pẹ̀sẹ̀ dà báyìí, tó o bá padà dé, mo ní bó o bá sọ fún mi pé business tó o fi rówó kájọ ṣe, owó ẹ̀ ò ní padà bẹ́ẹ̀ o, ro dáadáa o. Bó ṣe yá mọ̀ gbáyé nìyẹn. Ayé tá à ń gbé yìí, ayé tó yẹ pé ó máa tó tán ni, bọ́tà àrò pé yóò tán. Ìfún ọmọ ń tán mọ́ èèyàn nú ayé yìí, téèyàn mọ̀ gbé nu ayé bí a ní gbé òrà ayé gbé. Òkè ń bọ̀ láàárọ̀ yìí, ó lówó mọ́tò, ó mọ bá ṣe ń fi ọ́ ṣe ẹ̀yẹ. Ṣé òye gbàdúrà lè nǹkan sí ọ̀tọ̀ tú? Ó gbọ́dọ̀ gbàdúrà. A máa ń gbàdúrà débi àṣeyọrí ni. Wọ́n ń bínú rẹ̀. Òótọ́ o lè mọ́ bàálà àánú pàdé, ṣùgbọ́n o lè bá pàdé lásìkò àṣírí ọ̀sà bá tú. Àwọn kan náà wá ń di ọ̀rọ̀ ẹ tí òjò bá láàánú pàdé. Àwọn tó fẹ́ ṣe ọ́ láàánú, wọ́n fẹ́ ó wù wọ́n, òun ò ní tó fi ṣe ọ́. Táìmù yẹn nìkan dá lọ wọn. Òkè ńgbà nǹkan dábò náà ṣe ṣe ọ́ lóore. Àwọn tó fẹ́ bùkún fún ọ wà, ọjọ́ tó bá tó láwọn fẹ́ bùkún fún ọ báyìí ní gbogbo ọ̀dà. Àṣírí ọ̀tá kan ti bò lórí ẹ̀. Àṣírí yẹn la fẹ́ tú lónìí. Àṣírí èṣù, tẹ̀gún òdìlé, tẹ̀mẹ́ ẹ̀mọ́, tagbára òkùnkùn. Afẹ́tú tó bá ti tú báyìí, nǹkan change pẹ̀lú ẹ̀. Èmi inú gbó mímọ́ wa kò yí ọ, inú gbó mímọ́ wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ́ mo lè mọ́ jáde nínú bíi fún odidi oṣù 3. Mi ì ní kú òun bíi bọ́ sí títì. Tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀sẹ̀ mọ́ ń sìn ọtí máa yìí, ìgbà kọ̀ọ̀kan náà wọ́n lè fẹ́ pé ká jáde, á jáde. Now, tí n bá fẹ́ lórí rédíò máa jáde. Ṣùgbọ́n níbi wọ́n máa ń pòwe kan, òwe Yorùbá ni o, wọ́n níbi ọká bá wà, àbí kí ni wọ́n máa ń sọ? Oyin, sóyin ni. Wọ́n ti dàrú báyìí. Èmi ti kú òlóko wá ti pẹ́ díẹ̀, kí lòwe yẹn jàre? Níbi ọká bá wà lóúnjẹ rẹ̀ wà bá. Hallelujah o. Now, oyin yẹn, oyin kan wà nù wò, ó wà nù ogi, ó wà nù olẹ̀, àwọn náà ń ta ọ́. Kíláàsì lẹ́nu, á kìgì bọ̀ bẹ̀. Kò yí ọ, ojú èso á kìgì bọ̀. Gbogbo ẹni tó ń yọ ọ lẹ́nu, òní ló fi ọ́ lẹ̀ lórúkọ Jésù. Because tá a bá da ilé oyin rú, a ní láàyè mú tinú rẹ̀. Nǹkan kan bẹ́nu oyin, ọ̀ká ń jókòó bì kan, kí ni ń fà wọ́n wá? Ó ń fa kán ní ìkíní ìfẹ́. Tẹ́ ẹ bá wo rédíò Ayéfẹ́lẹ́, Tẹ́ ẹ bá wo rédíò Ayéfẹ́lẹ́, nínú gbogbo rédíò tó wà n'Ìbàdàn àti ilẹ̀ Yorùbá, kò sí rédíò bí rẹ̀. Sóò náà kọ́ ọ dálẹ̀. Ẹ dá mi lóhùn. Another thing ni pé rédíò yẹn làwọn èèyàn gidi pọ̀ sí jù. Tí mò ń sọ ni pé àwọn tí ọmọ wọn ti jẹ́ èèyàn, orí rédíò yẹn náà wà. Ibẹ̀ lọ́jà ti ń tà jù. Àwọn táwọn lọ ń polówó mẹ́. Kí ni wọ́n ní sí? Ìfẹ́. Ìfẹ́ yìí ó jẹ́ káwọn èèyàn máa wá. Àwọn kan wọn ò gbàdúrà bọ́kọ́ lọ́n jẹ́ kí àwọn aláàánú ó nífẹ̀ẹ́ àwọn aláàánú náà ń béèrè ṣáá. Ọ̀tá kan dẹ̀ ti wà bí oyin. Wọ́n ń rí ọ, wọ́n ń ta ọ́. Wọ́n á lọ ta aláàánú ẹ lójú, wọ́n á lọ gbọ́dọ̀ rí. Wọ́n á kó lọ́dọ̀ aláàánú ẹ, wọ́n á lọ ta lórí. Wọ́n á ní orí rẹ ọ̀bọ̀rọ̀ ronú nípa ọkùnrin. Gbogbo oore tó wà nú ayé pọ̀. Tó oore yẹn tó bá kàn ọ́, ìwọ gan mọ̀ pé oore ń bẹ nú ayé. But Ayéfẹ́lẹ́ ó lẹ́ràn ọ̀fẹ́ lára. Ìkejì, ẹ́ kò mọ̀ bọ́n ṣe ń búyàn, ọ̀tọ̀ mọ̀ bọ́n ṣe máa ń sọ̀yàn déyàn. Ẹ ti rí báwọn. Tó náà kan máa ń sọ, yóò mọ búyàn kọ̀rọ̀ o, yóò mọ búyàn díẹ̀ díẹ̀ kọ̀rọ̀ o. Ṣùgbọ́n kì í ṣe báwa ṣe máa ń jáde táwọn ṣe.
Ṣùgbọ́n ọmọ bá a ṣe sọ èèyàn dé èèyàn, ìyẹn ló dé dájú. Mo lọ bìkan lánàá, mo lọ ta wọn lọ́rẹ, mo á ń sọ̀rọ̀ mẹ́. Mo ní ẹ̀yin, mo wá ta yín lọ́rẹ lénìí. Mo ní mi ní fi sílẹ̀ o, màá mọ̀ wá níwọ̀n ìgbà tí àdúrà bá sì ń gbà. Ẹ máa gbọ́ o. Mo wá sọ, mo ní ẹ̀yin ìwo la lè yọ kúrò ní òṣì tó yẹ pé bàbá fún 50, 60 owó kéékèèké tẹ́ ẹ fi lè bẹ̀rẹ̀ business, tẹ́ ẹ kúrò ní aláìní tá a ní tán kóra wọn jọ bí, because kò sí tẹ́ ẹ fẹ́ fáláìní tó lè yó wọn. Tẹ́ ẹ bá ran aláìní lọ́wọ́, kẹ́ ẹ ràn lọ́wọ́ kọ́ bọ́, yóò tún máa tọrọ agbe ni. Ṣé ẹ ti rí wọn kún sẹ́lẹ̀ gospel, wọn á tún lọ sí Àgbàlá Gabriel. Tán bá kó lọ Àgbàlá Gabriel, tí nígbà sinagogu wà láyé, wọn lọ sinagogu. Tán bá kó sinagogu, wọ́n ṣe ń lọ kiri nu. Akàntẹ̀ tí wàá tún náà kàn mọ̀, àwọn alágbe ni wọ́n máa ń tó tọ̀ nǹkan ni àti náà mọ̀. Ìyá kan bí mo ṣe rí mi níjọ́ kan tó tún wá, ó ti wá nínú ẹ̀. Mo ní, "Madam, ẹ̀ lérò gbà mí o, ọyá ayẹyẹ máa lọ." Mo ní bùkátà mi ti pọ̀ ju tíjọ́ ní ìtẹ́ mọ́ wá ń ka mi mọ́ bí tẹ́ mọ̀ gbó lẹ́mọ́ lẹ́mọ́ lọ. Ìtàn ṣe kiri tiẹ̀ nu, mo ti mọ̀ mọ́ kíní ẹ̀ ń sìn ọdún 3 ní oṣù àmọ́ yọ àlè owó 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 ni. Kán gbàdúrà fọmọ wọn, ò gbàdúrà fọmọ wọn. Kán sin náà, wọn ò sin lọ́run. Ọjọ́ wo la fẹ́ tọrọ dà? Even ẹni tí ń tọrọ fún ọ tó bá yá yóò sùn. Ọmọ ń sùn ìyàtọ̀ sí yẹn, ẹni tí ń fún yàn mọ́ ń sùn. Àwọn tán ṣe mí lóore ńgbà mọ̀ nǹkan ṣọ́ọ̀ṣì, wọn ò ṣe mí lóore mọ́. Level náà ti change. Ẹni tó ṣe ọ́ láàárọ̀ lánàá, ó lè dọ̀la kó mọ̀ ṣe ọ́ lóore lọ́la. Torí ẹ̀ láti gbàdúrà. Á ní wọ́n fẹ́ upgrade àkáǹtì GTB lẹ́njọ́ ìta yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ló GTB, ẹ̀ náwó kì sókàn yín kó kàn yín. Ṣé wọ́n lówó lákàntì? So hallelujah o, hallelujah o. So nígbà yẹn àwàrà ìsẹ́ǹdì owó wọn gbà kàrá ìsẹ́ǹdì owó kan jáde sẹ́ǹdì kankan. Nǹkan ṣe nìyẹn. Tẹ́ ẹ bá fẹ́ ṣe ẹ̀ the bank. Why? Wọ́n ti rí pé àwọn èèyàn ń wọnú àkáǹtì àwọn èèyàn, wọ́n wá fẹ́ change ọwọ́ yẹn. Dípò tó ń sọ pé lápáyà wọnú àkáǹtì ẹ tó àmọ́ kí n bank, ẹ lè lọ báǹkì, ẹ mọ̀ gbọ́ tó ń kì tó mọ̀ pariwo, ha, wọ́n ti kó mi lọ́wọ́ kíníkan kíníkan. Wọ́n ṣe láì tá à ń lò náà. Ìyàwó mi ń lo kí náà máa ń pè ó, tírì ní ń lò MTN, èmi ń lo 4. Níbi ìyàwó mi bá ti ń wá nẹ́tíwọ̀kì kiri, èmi wá kiri. Ẹ ti rí báyìí, ẹ ti yé tí mò ń sọ. Bó ṣe yẹ ká máa upgrade ní gbogbo wa, gbogbo Kìrìsìtẹ́nì, gbogbo onígbàgbọ́, nínú àdúrà, nínú ìgbàgbọ́, nínú ìfẹ́, nínú ìṣọ̀kan, nínú àbá àti bọ́ọ̀ mọ́ sí nìyẹn. Tá a bá wà lójú kan, ojú kan la wà. Àdúrà tó ń gbà lẹ́sìn náà ló sì ń gbà ń sìn. Táìpù àdúrà tó gbà lórí òkè, orí òkè bàbá ayẹbí ọ̀kìn lóṣogbo, olùsìn gbà ń bí sìn. Ó ṣe ẹ change ẹ, kó change àdúrà. Àmọ́ change àdúrà mẹ́sùn lọ́wọ́ ni. Sátánì lọ bá Jésù. Jésù wá rí i pé ọkùnrin yìí ní ti ń wá káyì, ó fẹ́ bà tèmi jẹ́ ní ìnílò àdúrà fún un. Kí ló lò fún? Ọ̀rọ̀. Sọ ọlọ́rọ̀ Ọlọ́run nú. Kò sọ̀rọ̀ Ọlọ́run, kò sí nǹkan. Gbogbo ohun tó wà lórí ẹni, orin Pasuma, orin Saheed Òṣùpá, orin gbogbo ohun tó wà nú ayé ojú social media lọ. Ah! Wọ́n ti bukọ́ lólóòtú lórí péjì ooo. Tani àti tani tó wá wo àtúpẹ̀yàwó ẹ̀ tó wá wo, wọ́n ní kí ló ṣẹlẹ̀, wọ́n ní ẹ̀ wo, wọ́n ní Saheed Òṣùpá ní bukọ́ ọmọ ìyájọ ni wọ́n ẹ̀ ń fúnra yín problem. Ìgbà tó bá parí ẹ̀ sìn mẹ́. Ìyẹn náà máa gbàgbẹ́ ń gbàgbọ́ sí. Ha ní kíní kan, ok, sẹ́yìn ẹ̀ dín kọ́ lólóòtú kù. Só dín àwọn Saheed Òṣùpá kù. Kò dín àwọn méjèèjì kù, àwọn méjèèjì olówó ni wọ́n, kọ́ lólóòtú olówó ni. Saheed Òṣùpá olówó ni. Tó ń bá jẹ́ ìsàsírí kan fún ọ, tẹ́yìn èèyàn ọmọ. Ṣé ẹ mọ̀ pé àwọn olórin gbogbo ayé ni wọ́n ń rí wọn. Ẹ̀yìn ìgbà yẹn gbogbo tó bá fẹ́ kọ́, tó bá fẹ́ ṣe, wọ́n á ṣe ń ṣe pé gbogbo èèyàn fẹ́ rí. Kò túmọ̀ sí pé Saheed lójú kọ́ lólóòtú lọ. Wọ́n kò yé yín because n tí mo sábà ṣẹlẹ̀ ni pé gífà ni ó ní Saheed Òṣùpá, but àwọn tí mo ń fún ọmọ àwọn tí mo ń fún. Hallelujah o. Now ẹni tí ò ṣe gífà yẹn ọ̀sẹ̀ lọ́nà bọ́lá ń ṣe bá òun ṣe ni, but ìyẹn lẹ́mọ̀ gbà ah wọ́n ti sọ o, wọ́n ní ah wọ́n ní ẹnìkan lè dé, ẹnìkan dédé gbò mí jáde nínú program tá a ṣe yẹn lẹ olóní wàhálà rẹ̀, àwọn èèyàn sáwò mí.
Ó gé bí mo sọ pé ó sì pọ̀ nìbàdàn pé mo ní wọn ò roko dá mọ́. Ìgbà tí mo wá gé níbi mo wá fẹ́ sọ̀rọ̀ lọ, kò gbé bẹ̀. Mo ní wàhálà tí ni ìyẹn kọ́ ni wàhálà tàwa. Àwọn èèyàn dẹ̀ wò dáadáa. Mo ní o ṣé o, wọ́n bá ń gé gbogbo táwọn èèyàn fẹ́ wò, wọ́n bá ń gé, wọ́n bá ń sọ́ta. Tó bá dẹ̀ ń bú mi bẹ̀ náà kọ̀ọ̀kan mi. Ṣebí social media ni wọn ò ní bómi tán ti ń bùyànjú yẹn lọ. Ṣùgbọ́n ǹjẹ́ ayé rẹ̀ ń upgrade? Ǹjẹ́ ìgbé ayé ẹ̀mí ẹ̀ tó ń gbé wọ̀n sí? Ẹ̀yin tẹ́ mọ̀ mí tó ní 2013 tí mo bẹ̀rẹ̀, bí ẹ ṣe rí mi kọ́ mo ṣe rí mọ́. But àwọn kan ojú kan náà wà, èso farapamọ́ síbi kan. Jẹ́ ká wo Bíbélì ká tó gbàdúrà. Psalm 35, Psalm 35, wo verse 1. Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí. Àwọn wo náà ń gbógun tì ọ́? Ọ̀tá ni. Ọ̀tá bínú ẹni láì nídìí, ọ̀tá fàṣekọ ẹni ṣòfò, ọ̀tá fìyà jẹni láì nítumọ̀, ọ̀tá tí ó mọ bínú ṣe rere ẹ. Bó o sì ṣe rere yìí, ọ̀tá kan bẹ̀rẹ̀ yẹn náà. Tó o bá tún wá ṣe rere, wọ́n multiply. But tó o bá súnmọ́ Ọlọ́run, ọmọ kápá wọn báyìí ni, ọmọ rè yapa wọn. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. Olúwa gbógun ti àwọn tí ń gbógun tì mí. Ká tó dé stage irú àdúrà bẹ́ẹ̀ mọ́ ń pẹ́. Ilé mo fẹ́ kẹ́ gbà lẹ́nìí, ojú kan náà kó la wà báyìí. Àjẹ́ tí ń mọ̀jẹ̀ tó bá rí ọ láti bá tiẹ̀ jẹ́, yóò rọ̀ lọ́rùn. Àwọn ajínigbé tó ń jiyàn gbé, wọn ì rí èèyàn bí èèyàn, wọn máa ń rí èèyàn bí ẹran jíjẹ ni. Àwọn afiniṣètùtù ọ̀la tí wọ́n bá lówó yẹn, wọ́n dájú. Ìwọ náà wàá fẹ́ dájú pẹ̀lú àwọn ọ̀tẹ̀ báyìí. Ó tó gẹ́ ẹ̀. Ẹ mọ̀ bọ́ta ṣe awáwẹ̀, ẹ mọ̀ bá ṣe ẹ gbàdúrà lónìí. Àdúrà mẹ́ta kúrò lágbà, gbogbo orí ọ̀tá yìí ni ó fọ́. Dáfídì ti sìpẹ̀ sìpẹ̀ sìpẹ̀, sọ̀rọ̀ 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 gbò tó sèyí kan ló tó gẹ́. Ẹ̀yin ọ̀tá, ẹ dáràn. Ọ̀ràn ńlá lè dákì sọ̀rọ̀ kékeré. Ẹ̀yin ọ̀tá, ẹ ti wọ wàhálà. Ẹ̀yin ọ̀tá, ẹ ti wọnú ogun. Because Dáfídì kọ́kọ́ rò pé ọmọ ìyá ń wà nú ọ̀tá, ọkọ́kọ́ rò pé ọmọ bàbá wà nú ọ̀tá, ọkọ́kọ́ rò pé ẹbí wà nú ọ̀tá, àwọn ará àdúgbò wà nú ọ̀tá. Ẹ kí wàá lọ́kàn ọ̀? Ohun tí ń yọ ẹ́ lẹ́nu, kí ló ti ń yọ ẹ́ lẹ́nu? Òun fẹ́ kí ìgbé ẹkún ọ̀sán lé ẹ̀. Ọlọ́run ni ò gbà ẹ kó sọ lé tiẹ̀ náà. Àwọn ọmọ wa wà lóyìnbó tó ń ṣe wàhálà. Ìmí ò kọ́lé látọdún 10, kò gbàwé ọmọ ìlú ilé òṣè wá. Àwọn ọ̀tá yìí náà ni o, ilé ìlú ìnáà náà wà, Nàìjíríà náà wà. Wọ́n á dẹ̀ mọ́ mọ́nítọ̀ wọn, wọ́n á mọ́ mọ́nítọ̀ wọn. Ìmí wọn fa ìsàn sílẹ̀, àwọn tàfà láti ilé yọ̀ọ́dẹ̀ lọ bá ọmọ yẹn wà. Ìbéèrè tẹ́ béèrè pé kí ni wọ́n fi ṣe wọ́n? Ṣé bọ́n níta bá lé lé ni a máa ń padà lẹ́yìn ẹ̀ ni? Wọ́n ò padà lẹ́yìn ẹ̀ tọkọ nìyẹn o. Wọ́n ò padà lẹ́yìn ẹ̀. Ta ló kọ́? Bàbá àrà. Sẹ́ẹ̀rí bò bá yẹn ti tá a bá lé lé ní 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 àdẹ̀wà padà lẹ́yìn ẹ̀ ní ní tá a bá lé lé ní a máa padà. Ó ti rí kú díẹ̀ díẹ̀. Wọ́n ti ń fi kú lọ. Ní tí yóò fi tètè bá lọ, tí yóò fi lọ bá Débóyè. Bóyá bá Débóyè, ó dà pé agbára yín máa gbélé o. Ẹ́ léni léni ní wí, á padà. Tọ́wọ́n bá padà, wọ́n náà kọ́ yíyà sí wọn. Àṣẹ ìrìnà kan padà ní. Padà bá wo. Gbòòló oní ọ̀padà náà padà. Wàá dẹ̀ ṣe bẹ́ẹ̀ wọ́n fẹ́ di yín mọ́. Tó bá yá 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 yóò mú re ni. Kò ní fẹ́ òkè jẹ. And then ṣe ní bá rẹ̀rìn, ọ̀n bọ̀tà rẹ̀rìn. Àní ẹ padà, àní ẹ padà. Ìyẹn wà ní pé orí òpè. Kó o tó mọ tí ń lọ, ọ̀tà ní ọkọ̀ wa yín mọ́ látẹ̀yìn. Tó bá di yín mọ́ látẹ̀yìn, tí ẹ bọ ọnu. And then eyín ọ̀tá lójú oorun àti lójú ayé àti lójú àìlá kì í tètè wò sàn o. Egbò àdámọ́ jiná tán fi sáwọn kan lára látòjú oorun ni o, àtòjú ayé ni o, ọfà ni o. Ntí èlò ọba kú mú ìpè kò at least tó bá sàdé bẹ́ẹ̀ tán ní ẹ̀hún ẹ̀ kí lorúkọ ẹ̀, kí lorúkọ olórin yẹn, bàbá àrà lòdì. At least nígbà tó bá yẹ lóṣù kan, yóò rí pásọ Kúmúyì. Tó bá lẹ̀ dọ́dọ̀ bàbá ẹ̀ Adébóyè, ìgbà tí ó bá yẹ lò bí ọ̀sẹ̀ 2, yóò rí wọn sí mẹ́ta àbòsùn kan náà yóò sáré wọn.
Ìgbé ní kékeré tá a bá lé ní ẹ máa padà lẹ́yìn ẹyin ni o, ẹ máa padà lẹ́yìn ẹyin ni o. Padà ń bo kò ní padà. Ìwọ àfìgbọ́n léwọ̀ ọ̀run lọ, wọ́n léwọ̀ ọ̀run togotogo, kòrógò yẹn lò dáadáa. Wọ́n máa jẹ̀sà ni wọ́n máa ń ṣe mí ni. Àmọ́ tí máa ń ṣe wọn ìpẹ́ tán fi máa ń lọ tógo wọn bá ti ń sọ̀rọ̀. Tọ́ba wọn bá ti ń wọ bíi 50 50 plus báyìí, ogun lu wọn lé sàyọ́kàn ràn kínní yẹn wáyé. Tó bá ti ràn wọn báyìí, Ọlọ́run lọ yọ pásọ̀, pásọ̀ yà yẹrí ẹ̀. Wọ́n sọ òkò, wọ́n sọ òkò yẹn náà díẹ̀ ló kù, pásọ̀ ọ̀yà yẹrí. Àwọn ọ̀tá chọ́ọ̀chì yẹn wọ́n máa fi pásọ̀ sí ẹ̀yà àti mi. A ní síbẹ̀ ni ṣèbí wòlíì ló pe rẹ̀ sí èrì ni, ṣèbí wòlíì ló pe rẹ̀ sí èrì ni. Mo bọ́ lọ́run sọ, mo ní Olúwa, ọkùnrin yóò gbọ́dọ̀ kú, ó gbọ́dọ̀ dìde. Ìjólóòtọ́ wa sọ́lọ́ ọmọ hàn bí bàbá ẹ̀ ò ṣe róorun sùn tó mọ tó ṣẹlẹ̀ tó bà mí lẹ́rù. Ẹ yá, ẹ lọ pọn mi, ẹ fi pàfúmù sí ní ti ń wí nù. Ǹgbọ̀n bá yà wò á tún bẹ̀rẹ̀ àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Àdúrà nígbà káwá ní ẹni tí yọ àgbèrè ṣe ni yọkàn ní ìyọba pàdé mi ní Jẹ́ríkò. Ẹ wà máa rò pé sìnrìn kò sìnrìn náà ohun tí ń ṣe ní tí ń ṣe kí nǹkan tó dé bá ní sọ o. Hallelujah o. Wàhálà tá a ní nìyẹn. Àwa èèyàn ká súnmọ́ Ọlọ́run. Tẹ́ bá wá súnmọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká kọjú ìjà sí Èṣù. Kí ni ó ṣe? Ẹ̀gbọ́n tí Jésù ní ó ní Sàtánì padà lẹ́yìn mi. Kò fẹ́ padà. Ọkàn sọ pé àti kọ́. Sàtánì ní wọ̀ kí lẹ kọ́? Àjọ kọ́ débi a bá lọ ni. Ngbò tún yá o, wọ́n ní ẹ sọ̀kúta kàrà ọ̀la àti kọ́. Ngbò tún yá o, wọ́n ní bẹ́ sílẹ̀ ọ̀la àti kọ́. Ngbò tún yá o, wọ́n ní kọ́kín. Ngbò tún yá wá ní òkè, mo fẹ́ kó o forí balẹ̀ fún mi. Tó o bá ti forí balẹ̀ fún mi, àbùṣe ti bùṣe. Wàá dẹ̀ jogun gbogbo ọrọ̀ ayé yìí. Ó wá ti rí i pé ìsọ̀rọ̀ akọ akọ nìkan ni. Ọkàn ní Sátánì padà lẹ́yìn mi. Wọ́n ní Sátánì fi sílẹ̀ fún sáà kan. Sáà tó fi sílẹ̀ yẹn kò ráàyè dé tó ṣe ẹ̀ mọ́. Gbogbo ogun tó ń yọ ayé yìí lẹ́nu, tí ń bá ń nájà, tí ń bá ń gbé, tí ń bá ń sùn, òpin dé bá lórúkọ Jésù. Bó o ṣe tún débì, wọ́n ti ti bọ̀ débì. Ṣùgbọ́n kó o tó lọ, iná gba ojú wọn. Mo ní gbogbo wọn, iná gba ojú àwọn ọ̀tá yín. Olúwa gbógun àwọn tí ń gbógun tì mí, fìjà fún àwọn tí ń bá mi jà. Ìwọ ni ó gbàjà mi jà. Agbára mi ò ká, ẹ̀mí mi ò gbé, wá gbìjà mi jà. Wọ́n jẹ́ nrámáyé nú ògo. Wọ́n fẹ́ rá mi máyé ni o. Ntọ́lọ́ fi bá mi ṣe ni pé mi ìlú ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n ní bá ti máa ṣe pásọ̀. Pásọ̀ ọgbà ẹ̀wọ̀n ọ̀dà. O ò ní lómìnira, o ò ní free. Ntọ́ yẹ kó o ṣe òní lè lọ ṣe. And then wọ́n fẹ́ ra mi máyé. Ìyá mi sáré sáré ń bọ̀ ya lọ́rẹ̀. Ẹnujọ́ mẹ́ta yìí, bàbá ìyàwó mi wá mi wá. Wọ́n wá kí wa. Àyè òde ń sí fún wọn láàrin ìjọ́ kejì náà ti padà, ìjọ́ kejì náà padà. So èmi náà dẹ̀ fẹ́ travel, àwa gbé wọn lọ́wọ́. So owner side tá ti di pé mo ń jókòó sí. So yẹ mọ́tò méjì là ń gbé lọ bí a fẹ́ lọ. So owner side, akọ ti ń lọ mọ́tò kejì, wọ́n ti mọ̀ pé mọ́tò ẹ̀yìn máa jókòó sí. Tó ti yé, wọ́n ti ń lọ mọ́tò, mo wá pè padà. Mo ní ẹ máa bọ̀ nbí ẹja yóò jókòó sẹ́gbẹ̀ẹ́ kan náà. So wọ́n wá kó òun ní owner side, wọ́n fẹ́ lọ jókòó sí driving side. Mo ní no, driver side, mo ní no, mo ní ẹ padà sí owner side. Èmi wá jókòó ní driving side. Ó mọ̀ dí, ó mọ̀ dí. Mo tún ronú sẹ́ẹ̀lì oṣù kan ní pàǹtí tán ló ń torí tèmi. Mo ro, mo ro, ẹnìkan mọ̀ ronú ọkàn mẹ́rin pé kí ló ti dáadé wà gbé mọ́tò fún ọ. Mi ò tí ì lówó dírẹ́fà ni. Mi ò kàn jẹ́ tí ì lówó dírẹ́fà ni because mo máa fẹ́ mọ́tò mọ́ ń gba dírẹ́fà fún ọ. Tó o bá ń pọ́n bá ń sponsor dírẹ́fà, mọ́tò wà àlèbè fún ọ. But n tó sẹ́ni ni pé wọ́n ti dàgbà. Now n tó wà ń bẹ̀ ni pé mo ronú kinní kan tó ṣẹlẹ̀ ń jò ní. So kí wá ní jókòó ní owner side sí ń bẹ mo ń jókòó sí ojoojúmọ́. Èmi ayé tèmi ò dé lé tó yẹn, mo lè jókòó wájú. Níta ìṣe rí mi wájú ẹ̀ mọ́, mi láìkí sí. Ń dẹ̀ lè tán, ń lè lọ́nu mọ́tò kí mọ́tò yìí sí. Ọwọ́ ẹ̀kọ́ ojú wíńdò ojú ilẹ̀kùn báyìí náà ti náà múra rẹ̀ bọ́ta. Hallelujah o. But tiwa ẹ mọ̀ pé sí iwájú ló wà. Gbogbo mọ́tò mi tó tóbi, àwọn èsì wà lẹ́yìn mi tán. Now, mo wá jọ jókòó mbẹ́. Ó wá yà wọ́n lẹ́nu.
Ìgbà tá a sọ wọ́n tán fẹ́ lọ wọ mọ́tò lọ Èkó níbi àwa lọ, mo tún rìn, mo tẹ̀lé wọn fo títì. Báàgì ọwọ́ mo fẹ́ gbà, wọn ọgbà kí n gbà. Ah, mo bẹ̀rẹ̀ sí rá báàgì wọn ní rọ́ọ̀ wọn làwọn ní wọn ní ìránṣẹ́ Ọlọ́run ni mí. Wọ́n ní mo ti kú lánàá wọn. Wọ́n ní mo ìránṣẹ́ Ọlọ́run ni mí. Hallelujah o. Àwọn òbí kan ìbọmọ wọn jìyà, bó o lè fẹ́ bọ́mọ yín jọrọ̀. Wọ́n á ní sẹ́ bọ́kọ ọmọ ni, wọ́n á ní kí lọ́kàn pẹ̀lú ọkọ ọmọ. Oṣù kan náà ló ń pàǹtí o, pàǹtí. Ah, wọ́n béèrè wọn àárẹ̀ kò gbogbo ní jẹ́ pàǹtí. Ah, Ọlọ́run ní jíyàn débẹ̀. Tó o bá múra, tó o bá kú omi ò lè mọ́ rìnnà mọ́ láyé. And then èmi rè mo ti sá lọ Tógò. Wọ́n ló ń tápò wá bá mi Tógò. Ah, wọn ò rí mi mú, wọ́n sì lè rí mú. Nísìnyí báyìí, àwọn ẹni tó wá mú wọn gbà yẹn, àwọn akáàrí báyìí. Gbogbo owó tó mú ọ sí bóyá one point something million. Owó tí màá kàn fi bínú san dànù. Àwa wá àwọn àrí wọn. Àná mi tí wọ́n lọ bí ẹ̀ẹ̀mejì wọn ọmọ bí wọ́n fẹ́ wọ́n sí. Mo wá fẹ́ lu Èkó fúnra mi láìpẹ́. Ọjọ́ ni ọmọ retí. Tó òfin ní ráyè wá ṣọ́ọ̀ṣì. Tí n bá lọ ti dé ó tó di Tuesday. Lẹ́yìn Tuesday gan ni lọ, kí ṣe Tuesday lé o. Bọ̀ sí lọ́nu ọdún yìí. Mo fẹ́ lọ sí station tí mátà yẹn ti bẹ̀rẹ̀ pé ká bá ń wá fáìlì. Bóyá wọn ò rí nọ́mbà yẹn tó dúró, tọ́jọ́ tán dúró fúnra wọn, bóyá wọn ò rí pé. Torí wọ́n gbóhùn, wọ́n ṣe gbé mi náà gbóhùn. Bẹ́ẹ̀ náà ló lọ gbánà mi, gbòyàn tún gbé. Mi wàá má àgbàlagbà nígbà yẹn. Bọ́ tó bá ti kú ṣe bí ń sanwó ẹ̀fọ́ mẹ́. Ní tí n bá tún fẹ́ fi ràn wọ́n lọ́wọ́, fi ràn wọ́n lọ́wọ́. Bọ́ọ̀lù ń ṣe dá mi nìyẹn. But ń bo lè sùn farapamọ́ sínú ayé rẹ̀, ń bo lọ́ta farapamọ́ sí, ìyẹn la fẹ́ mọ̀. Ṣé lórí iṣẹ́ rẹ ni? Ṣé lórí ọmọ ẹ ni? Ṣé lórí ìjáde rẹ ni? Ṣé lórí ìwọlé ẹ ni? Ṣé lórí àtijẹ́ yẹn ni? Gbọ̀n tó wí, ó ní da di àṣà òun kí ni? Mo fẹ́ bọ̀tà já o, di ẹ̀mí mi mú o. Kò yí ọ. Ẹ̀mí mi dì mú, okun mi dì mú, agbára mi dì mú, because ọ̀tá ó ń ṣe bí alágbára, ọjọ́ ọba kọjú sí ni ó padà. Ọjọ́ ọmọ kọjú sí, wọ́n ti sún mi kún gírí. Mo á rí pé mo ní èmi gan fẹ́ kú pẹ̀lú yín. Ẹ mọ̀ èmi ọ̀pọ̀ obìnrin lásìkò ọ̀sẹ̀ mọ̀ pé Samson lọ gbàdúrà àdúrà yẹn. Ẹ̀hẹ́n, òun lọ, òun ti lọ tó, ó ti lọ tó èṣù lórí, ó ti lọ tó èṣù níjà. Dẹ̀lílà ọwọ́ rẹ̀ ti bà á, ló ṣe kú pẹ̀lú ọ̀tá o. Bẹ́ẹ̀ mi ṣe sọ yẹn, mo èmi kàn sọ mo ní, àjọ kú papọ̀ ní kàkà kẹ́ ẹ má fi mi lọ́rùn rẹ̀. Ìgbà tí mi ò dẹ̀ ní ẹnìkan tí mo bá ní nǹkan kan bì kankan, so ẹ mọ̀ pé èmi ò lè kú pẹ̀lú ọ̀tá. Bí mo ṣe bẹ̀rẹ̀ bó ṣe bọ́ ọ̀tá jánu, ọ̀tá mi wá kú, wọ́n èkú tán o. Ìfún wọn tún pọ̀ sí báyìí ni, ṣùgbọ́n wọn ò lè fọwọ́ kàn mọ́. Sọ pé wọn ò lè fọwọ́ kàn mí. Mo fẹ́ kí gbogbo yín ó da lágbára. Kò sí special nu wòlíì àti pásọ̀ tí wọ́n fúnra ẹ bá ṣetán lẹ́nìí tó fàyè ẹ̀ fún Jésù, tó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, tó ń sá fún àìsòótọ́, tó dẹ̀ gbégbé ayé òdodo, tó jólóòtọ́, kò sí sàtánjọ àfọkàn. Kò sí. Wọn ní bàbá rọ́bì dànù ibi onírọ́ dànù, ibi tó wà nílé tiẹ̀ gan ọ̀pọ̀ ni. Ṣèwọ́délé ẹ̀rí. Wọn ní bàbá arọ́ ọ̀fà dànù, ọ̀fà onírọ́ dànù. Bọ̀tí wo bí ó ní di àṣà ntẹ́bù àwọn ibi àdúrà tó fẹ́ gbà nù ó ti mọ̀ fọkàn sọ báyìí. Tí n bá ti fẹ́ bọ́ tàjà, mọ́jọ́ borí mi o. Lórí ọmọ mi mo fẹ́ bọ́ tàjà, lórí ara mi, lórí ògo mi, lórí iṣẹ́ mi, èmi ni ó jẹ́ ń borí ẹ̀. Ìwọ lọ́dẹ̀ borí lórúkọ Jésù. Di àṣà ohun àpáta mi mú, kí o sì dìde fún kíni. Tó Ọlọ́run bá ti dìde fúnra lọ́wọ́ ẹ̀, ta ló tún fẹ́ bọ̀ ọjà? Ó borí tí wàásù kọ́ ni. Ó ní tọ́lọ́run bá ti gbìjà ẹ̀dá, kí lẹ tún wá ká mọ́? Sórí ẹni tọ́lọ́run ó gbìjà lẹ́ni tí tọ́lọ́run ti di àṣà rẹ̀ mú àtàpàtà ẹ̀. Ìyẹn ni pé kò sẹ́ni tó lè fọ́ àpáta ẹ̀ mọ́. Bọ́n gbé katapila débẹ̀, bó ṣe katapila gba katapila òkùnkùn yóò máa bàjẹ́ lórúkọ Jésù. Wọ́n fẹ́ mọ̀ di agbára ẹ̀, wọ́n fẹ́ mọ̀ di bó ṣe ń ṣe, wọn ò lè mọ̀ ọ́n. Torí ìwọ gan kò yí ọ, ìwọ gan ọ̀mọ́. Wà á tó wí, ó ní dìde, ó ní tán di asapa, ó ní kí o sì dìde fún kíni? Ìran. Ó ní ìdìrànlọ́wọ́ Jésù.
Lórí ọmọ ẹ, lórí ara ẹ, lórí iṣẹ́ rẹ, lórí àtìríjẹ, ìrànlọ́wọ́ ẹ ló nídìí. Tó o bá dẹ̀ ti béèrè fún ìrànlọ́wọ́ ẹ lẹ́yìn, yóò dìde fọ́mọ rẹ, yóò dìde fọ́kọ rẹ, yóò dìde fáya rẹ, yóò dìde fúnṣẹ́ rẹ. Wẹ́sẹ̀ kẹta, fa ọkọ̀ yọ pẹ̀lú. O ti rí báyìí because o ti wà heavy. Inú ọ̀tá ń bí ọ, sọ pé inú ọ̀tá ń bí mi. Oṣù àjẹ́ ogun ìdílé ẹ̀mí èmèrè alẹ́bọ̀lógún, sọ pé inú wọn ń bí mi. Sátánì fún rẹ̀ ọ̀lẹ ni tọ́jẹ́ bàbá ńlá bàbá wọn. Ẹni tó dalẹ̀ lọ́run tán lé wá sáyé wọn á halẹ̀ mọ́ níbo síbo. Ó lóun ti gbẹ̀tọ́ rẹ̀ lọ́rẹ̀, ó gbẹ̀tọ́ padà lẹ́nu. Ó lóun ti gbari rẹ̀, ó gbà padà lẹ́nu. Gbogbo ọmọ yín tán dè mọ́lẹ̀, tó ń jò oríṣẹ́ ṣe, tó ń jò rọ́nà lọ. Lónìí ilẹ̀kùn ó ṣí fún wọn. Nǹkan fa ìsàn dè mọ́lẹ̀, nǹkan fi ikú ojú oorun dè mọ́lẹ̀. Lónìí Ọlọ́run ó tú wọn sílẹ̀. Ọwọ́ lẹ́yìn tó ti ràn mí lọ, kí ló kàn? Fa ọkọ̀ yọ pẹ̀lú. Ṣé wo náà fàyọ lẹ́nu? Wàá ta lù lójú. Ojú ẹ̀ máa fọ́ dànù. Gbogbo ojú tí mọ́nítọ̀ rẹ, gbogbo ojú tí mọ́nítọ̀ ọmọ ẹ, gbogbo ojú tí mọ́nítọ̀ rí ẹ, gbogbo ojú tí mọ́nítọ̀ olóore, gbogbo ojú tí ń darí olóore kò lọ́dún ẹ, yóò fà lórúkọ Jésù. Máa wo, ó ti rí báyìí. Ìjà àmọ́ bá ṣe pèsè ìjà ní wàhálà tá a ní. Dáfídì kọ́ bá ṣe bá jà. Ọkọ̀kọ́ ti ń ṣe dọ̀gbẹ̀dọ̀gbẹ̀dọ̀gbẹ̀ lẹ́nu àlọ́ á ní ilé wọn gbẹ̀mí mi. Kàkà kẹ́ gbẹ̀mí mi ń gbẹ̀mí yín ni. Tó bá rẹ̀ nìkan tó dédé bọ́ lọ́nà ògbèjì tó lòun fẹ́ pọ́, kí ló ṣe fún un? Tó bá sá fún ti ń lé ọ̀ńkọ́, ìwọ náà kọjú ìjà sí ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó kọjú ìjà sí ni. Ó ní ẹ kọjú ìjà sí ọ̀tá, kí ló ní wọ́n ṣe? Yóò ṣàkúrò lọ́dọ̀ yín. Bí ìlú lù ú bẹ́ẹ̀. Ẹ wá wo ohun tó sọ, ó ní fọkọyọ kí o sì dènà àwọn tí ń ṣe níbi ní sí mi. Ó ti rí ọ̀tọ̀ tún làwọn yẹn o. Ọ̀tọ̀ ní gúrùpù àwọn ọ̀tá, ọ̀tọ̀ làwọn tó ń ṣe níbi ni. Tó o bá ti ń dìde nínú bí ni tó máa ń bẹ̀rẹ̀. Màá ní ẹ mọ́dà lóhùn, níbo ló ti rówó ti ń rá? Ẹ mọ́dà lóhùn, níbo ló ti rówó? Àwọn tó rí wọn ò pé, àwọn eyín lẹ́yìn rírun, àwọn tí ọtí ẹ̀ gọ̀, àwọn tó ọ̀dọ́ lọ́mọ, wọn ò mọ̀ pé Ọlọ́run lè gbé ọ dìde. Àwa máa dùn wọ́n. Wákàtí dédé pé èmi ò ní pe náà mẹ́ mọ́, èmi ò pe ẹ ló ẹ̀ẹ́n o ti blow àbí ọ̀dà máa ṣe bó bá ṣe wọ ẹ lọ. Ṣé nígbà wọ́n blow wọ́n ló ní ọmọ blow? Ẹ ti rí wàhálà bẹ̀. Inú níbi ni ó wà pọ̀ bá a ṣe ń háwó lórí rédíò yẹn. Ah, tẹ́ ẹ bá mọ inú níbi ní tó máa ń ṣe. Èmi àdédé pè á máa bú mi, èmi à máa ṣe pè màá ní wàhálà tí ń ó yé mi jìyẹn gbọ́ yá ni gbé nọ́mbà wọn mọ́. Bàbá àpòjù bẹ́ẹ̀ lọ, mi ní gbé nọ́mbà wọn. Because inú wọn ò dùn. Wọ́n mọ̀ pé àmọ́ ń jẹ gbèsè o, àwọn kan wà nínú wọn o. Wọ́n mọ̀ pé ojú ń pọ́n mi o. Ok, bó o láti ṣe níbi lórí Facebook, ẹ tún wò yẹn, ò ń ṣe níbi ní èèyàn. Èmi kọ́ ló dẹ̀ ń bá jà. Tó o bá ń bá mi jà, níjọ́ o bá ti dórí Facebook mi, o ti ń bá pè mí jà. Ìpè inú gbèsè, ìpè lẹ́yìn 36 cell, ìpè tí mo jìyà tí mo ṣẹ̀ṣẹ̀ kiri kí n tó gbọ́. Tọ́ ẹ pé inú ẹ̀ mo ti wọnú pè yìí, ọwá ní Facebook ló fẹ́ mọ́ yọ lẹ́nu. Àwọn ogun ọ̀run yọ lẹ́nu. Ó lè lọ free. Ó mọ̀ pé ìyà tá a jẹ wọnú ẹ̀ ní máa ń dúró pé àní gbà kẹ́nìkan fọ́ kẹ́ni. Àwọn ogun ọ̀run ni. Èmi ò bá tẹ̀lé ń kẹ́ wọnú pé wọ́n fẹ́ gbẹ̀mí mi mọ́ wọnú pé pé ẹ fẹ́ gbẹ̀mí mi, Ọlọ́run dẹ̀ ń pè mí, mo ṣetán fún ọ. Wọ́n tún máa ń lọ bá Facebook jà. Wọ́n lọ organize ara wọn, wọ́n máa text message. It's a fraud man, it's a 419, it's 16, it's ẹjọ́ yẹn náà máa ń sọ lórí Facebook. Àwọn tó dẹ̀ ń sọ ẹ wò wọ́n, àwọn abirùn ni wọ́n. Kí mo pè wọ́n? Àwọn abirùn. Kí Táíwò Òjó, ẹ́ wòlíì orí afẹ́fẹ́, bí ṣe ń ṣe program sí, kí wọ́n á lọ organize èèyàn pé kí wọ́n máa block, kí wọ́n máa sọ báàdì nípa ẹ̀. Kí ni mo fẹ́ gbà mẹ́ẹ̀? Kí ló kàn mí pẹ̀lú ẹ̀? Abirùn ni máa ń ṣe bẹ́ẹ̀, wọn ò dẹ̀ lè kúrò lábirùn. Àwọn náà máa ń ṣe bẹ́ẹ̀. Kí wọ́n á rí Sáàmù Òjó, kò sí kanu wọn táyọ̀ jókòó sọ̀rọ̀ rí tí mo mọ̀ rí, but iṣẹ́ Olúwa la jọ ń ṣe. Àsìkò tí wọn ló dé, tèmi náà dẹ̀ ti dé. Tún wá máa gbọ́, tún máa gbọ́, tún máa gbọ́, tún máa gbọ́. Kì í ṣe bá a ṣe blow la ṣe rọ́nà lọ.
Ó lè sọ. Ìgbà míì tó bá ń wo category gbogbo wa, wàá mọ̀, wàá mọ̀, wàá mọ̀ wá. Èmi náà sọ, ah, ọ̀dà pé lágbáyà ló lówó jù, ìwọ ló rò bẹ́ẹ̀ o. Ìgbà tó dé inú àkáǹtì ẹ̀, tó dé inú tèmi, ò lè mọ̀ bóyá àjọ ní. Bákan náà, ò lè bọ́ bóyá ní jù mí lọ. Nítorí kálukú ń fowó ẹ̀ sí yàtọ̀ ni. Níta kó kálukú fún yàtọ̀ ni. Níta arún kálukú yàtọ̀ ni. Kí wọ́n á lọ organize pé ọyẹ máa bá ń ba péjì Táíwò Òjó jẹ́. Ọlọ́run Táíwò Òjó mọ̀ ń bàjá. Ká ní pé Táíwò Òjó gangan ni èmi ẹ̀ ni. Ṣùgbọ́n jọ́ ń bá ti wá sọ pé kí ni mo fẹ́ gbà mẹ́. Sẹ̀lẹ̀ gospel. Ẹ lọ open page, ẹ bá fẹ́ open. Ẹ lọ open 200 million page. Sórí Facebook mo ti fi lówó ni. Ẹ ìpè mi lọ sọ mí dolówó. Ẹ̀bùn mi ló lànà fún mi. Àlẹ́ kíá wọ́n ti bà Facebook wa jẹ́. Wọ́n ṣẹ̀ tún bẹ̀rẹ̀ mi, a sì bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mi ògé o. Wọ́n ti dá gbọ́ ẹ̀rù. Àǹdẹ́ kí náà fẹ́ gbà mẹ́. Olúwa wa ní àfẹ́ bá àwọn jà báyìí. Sórí ẹ̀ lérí bàjẹ́ mọ́. Àwọn ọmọ ìgboro, ọmọ ayé àti fiẹ́lẹ̀ sórí péjì yẹn pé kán máa sọ ẹ. Wọ́n á yọ ẹ́ dàlú bẹ́ẹ̀ yọ jìgá ni. Kò lè tó ṣẹ́jú kan tó bá ti wọ́n bẹ̀. Facebook ò ní rí kà. Tẹ́yìn yọ ẹ́ sọnù, ó tún bá ń pàdé mọ́ lórí péjì. Ok, mélòó èrè àwọ̀ wàhálà bẹ̀? Èèyàn mélòó ló wà lórí péjì gan? Ẹ́ tó fún atúndógún. Irú wọn àákọ́jú ìjà sí ẹni o. Àwọn ọ̀gbọ́rọ̀ lọ free. Kí mo porúkọ wọn? Àwọn tó ń ba tiẹ̀ náà yẹn, kí lórúkọ wọn? Ó sọ̀rọ̀ dáadáa. Ó sọ̀rọ̀ dáadáa. Àwọn abirùn wọn ń ronú pa àwọn lè dìde. Mi ń sọ abirùn nípa ìṣẹ̀dá o. Abirùn nínú ẹ̀mí. Abirùn nínú ẹ̀mí ni wọ́n. Wá wo tí mo fẹ́ sọ mí. Wo bí ó ní fàdàyọ sì dènà àwọn tí ń ṣe níbi ní sí mi. Inú níbí ni máa wà o. Ó ẹni tí ń ṣe yẹn ń sìn, kí ló ń ṣe fún mi? Èmi kọ́ ló dẹ̀ ń ṣe é sí. Ìyà tí mo jẹ wọnú ìpè lọ́fẹ́ gbà orí. Toró sì wà ń bẹ̀, èmi gbé lẹ̀ ni. Ìyà tí mo jẹ wọnú ìpè mo gbé lẹ̀. Òun lọ́ fẹ́ rù báyìí. Yọ́ dẹ̀ rú. Ah, ọrùn ọ̀wọ́. Ọdẹ ìjà sọ pé kọ́lọ́run ọ̀sà dárí jìn. Torí kọ́rùn rẹ̀ mọ́ lọ kán. Ah, mo mọ̀ ti gbà pé aláfẹ́ jà lẹ́nu mọ́ ni. Afẹ́ bọ́tà jà. Ọ̀dà náà kọ́ mọ́ gbé lọ, kọ́ mọ́ gbé lọ, kọ́ mọ́ gbé lọ. Kọ́ mọ́ rú lọ. Nígbà wà ní Deeper Life, wọ́n ní bọ́tà rẹ̀ rẹ̀ kankan. Ọ̀tá àwo. Ọ̀tá òsèré tí láti bọ̀ rẹ̀. Àwọn tá à ń pè lọ́tà tá a lè bá rẹ̀ ni àwọn tá a jọjà. Ẹ lọ bọ́n parí ìjà wọn. Àwọn tán jẹ́ ń gbèsè tàbí tó jẹ́ ń gbèsè, lọ bá wọn, lọ bọ́n lajà. Kì í sáwọn ọ̀tá tán ń bínú ògo ẹ o. Ọlọ́run ẹlẹ́dàá wọn finish ẹ. Níbo ló fẹ́ bọ́n rẹ? Wọ́n ọ̀ fẹ́ kó ráyé gbé. Wá àwọn tó ń wí bí. Ó wá sọ̀rọ̀ kan mi. Ó ní wí fún ọkàn mi pé èmi ní kíni? Ìgbàlà rẹ. Tí mo bá jí ìwọ ní mọ̀ rí. Tí mo bá sùn ìwọ ní mọ̀ rí. Àwọn kan retí pé bí ó ṣe dòní Tuesday kan ní pásọ̀ mi, ẹ pásọ̀ Rúbẹ̀n ẹ kọrẹ́ síìkì o, kò ní lè ṣe program lẹ́ni o. Nǹkan kan retí nu. Nǹkan kan retí nu. Ìgbọ̀n bá tún gbọ́ mi, àyà wọn tún já kanlẹ̀. Ṣerú wa lẹ́nìkan mọ̀ ló kándù fún? Mélòó ara kándù? Tàbí sáàmù. Lórí mélòó ara sáàmù tó fẹ́ lò ègé sí mi? Èmi tí mo mọ Matthew, tí mo mọ Luke, tí mo mọ Mark, tí mo mọ Johannu, tí mo mọ gbogbo sí àwọn àpọ́sẹ́lì, tí nǹkan jagun bẹ́ẹ̀ yẹn gan fún èmi gan. Àná tí n bá lò fún ẹ, ìwọ tó lò sáàmù òtó bẹ́ẹ̀. Ọ̀rọ̀ lèmi ọkàn sọ, yóò dẹ̀ rí bẹ́ẹ̀. Gbogbo ẹni tí ń yọ ẹ lẹ́nu, Olúwa ń yọ wọ́n lẹ́nu. Ó ní kí ó sì, ó ní kí wọn kí ó sì dààmú àwọn wo? Àwọn wo? A gbọ́dọ̀ dààmú wọn. Wọ́n ráàyè náà sẹ́rí tiẹ̀ rò. Gbogbo àwọn tán lórí péèjì mi, tán ló ń da péèjì mi rú, wọ́n á mọ tẹ nǹkan. Tán bá ti dé, wọ́n mọ tẹ nǹkan káàkiri títì báyìí ni. Wọ́n mọ tẹ nàpọ̀ káàkiri títì báyìí. Wọ́n mọ tẹ káàkiri. Tán ń da péèjì sẹ̀lẹ̀ gọ́sùrú. Kíní náà wọ́n mọ tẹ káàkiri títì. Wọ́n mọ tẹ. Wọ́n mọ ní àkíní ṣe bàbá yìí. Ẹ ti dààmú wọn nù. Ẹ ń bá nísìmí ni wọ́n ń dúró yọ̀yàn lẹ́nu. Ẹ̀mí àìmọ́ gan, ẹ̀mí èṣù, àjẹ́ oṣó èmèrè àti sàtánì, tẹ́ ẹ bá fìdààmú bá wọn, wọ́n wà gbígbà ni. Ẹ gbọ́dọ̀ dààmú wọn. Bó ti ń wí, Olúwa bá mi dààmú wọn. Àwọn tó wà ń di ọmọ ọmọ ẹ, Olúwa dààmú wọn.
Ẹni tó wà ń di ọ̀rọ̀ ọjà rẹ, Olúwa dààmú wọn. Ẹni tó wà ń di ọ̀rọ̀ ògo rẹ, Olúwa dààmú wọn. Gbóhùn tó wí bí ó ní dààmú wọn. Because ìjà ti bẹ̀rẹ̀. Sọ pé ọ̀tá mi, ìjà ti bẹ̀rẹ̀. Ah, ẹ̀rù ń bà yín. Ó sọ dáadáa. Ó ní kí o sì tì wọ́n, kí o sì tì ó ní kí a sì ti àwọn tí ń wọ́ ọkàn mi lójú. Wọ́n fẹ́ gbẹ̀mí ẹ̀, irọ́ náà ń pa. Wọ́n fẹ́ gbẹ̀mí ọkọ ẹ̀, wọ́n fẹ́ fi gbèsè gbẹ̀mí ẹ̀, wọ́n fẹ́ fòsì gbẹ̀mí ẹ̀. Landlord báyìí, owó school báyìí, wọn ọmọ máa tó wọn wọlé. Ọlọ́run ó bò yín láṣìírí. Mo lọ́lọ́run ó bò yín láṣìírí. Ilẹ̀kùn ó sì fún yín. Ẹ jẹ́ wo táàmù tọ́ lọ, àánú ó dìde. Ẹ jẹ́ ká rú ọ̀tá jáde níbi ọ wà. Àwọn kan náà ló ń kọ̀rọ̀ náà ń dáná rọ́ fáàtì ibẹ̀ nu o. Ìgbà míì tẹ bá ríjọ ìjọ, tẹ bá ríjọ tí ń dédé tú, àwọn kan tó ń kọ̀rọ̀ ń dáná rọ́ ni, either physical or spiritual. Gbogbo wọn lọ́lọ́run máa tì lójú. Ó ní kí Olúwa jọ̀ọ́ kí o má fi ọkàn mi lẹ̀ fún ọ o. Jẹ́ kó jó ti àwọn tán wọ́kàn mi o, kí o sì ṣe kí ni, kí o sì mú wọn padà lófo. Ó sàmì sọ pé ó lanu pé ẹ̀yin ọ̀tá mi, ẹ padà lófo, kí o sì dààmú àwọn tí ń gbèrò kíni ìpalára mi. Sórí ìpalára yẹn jẹ́ sàṣírí kan fún ọ. Tó bá ti ní mark lára, olóore ò ní rí ọ. Ìgbà míì ìpalára wà kàn dé rí pé ẹ̀yìn kan ń dùn ẹ̀, wà kàn dé rí pé òtútù àyà mú ẹ, wà kàn dé rí pé orí ẹ̀ dídín tún pa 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 pa, wà kàn dé rí pé ẹnìkan wà normal, wà á rí pé wọ́n ti palára ni. Nítorí wàá sọ ni pé kò sí bóun ṣe ní dé tòsí mi, bá ń dènà wọn. Á lè dédé lẹ́ẹ̀kan, ilé rẹ̀ nu, ilé rẹ̀ nu. Gbogbo àwọn tán bá rán sí ọ kan tó dọ́dọ̀ rẹ, wọ́n ó ṣòfò dànù lórúkọ Jésù. Ìtàn rán sọmọ rẹ kan tó dọ́dọ̀ ọmọ ẹ̀mí ẹ wà, wọ́n ó ṣòfò dànù. Ó ní dènà wọn, dènà wọn, wọ́n fọ́n láàyè, dààmú wọn, mọ́jọ́ nísinmi. Wẹ́sẹ̀ karùn-ún, kí wọn kí ó sì dàbí ìyàngbọ̀. Èlùbọ́ ni wọ́n á fẹ́ wọn dànù lónìí. Gbogbo ogun tó ń bá yín jà ní kọ̀rọ̀ àti gbangba, á fẹ́ wọn dànù lórúkọ Jésù. Mo ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn. Mo wá sọ, mo ní àti ń wojú ilẹ̀. Ẹ́ now, ok, tó ẹ bá ní tá bá bọ̀ gé ọwọ́ ẹ̀ tán náwó lé ọ lórí ẹ́ tí wọn ò dẹ̀ mọ́ bí kankan, kí ló yẹ kó o sì kọ́ ọmọ sí lọ́nkọ́ dẹ̀ lọ́ wá sẹ́sì ọwọ́ á tún fẹ́ demand fowó, o tún retí 150,000. Ẹ̀dùn náà, ṣé ọmọ ìjọ ń bò mo ti mẹ̀ ẹ́ tó yẹ pé bọ́ ọmọ ìjọ mi ṣe ń gbà nù, wọn ò lè rí gbà. Mo kọ́ ọmọ ìjọ mi gbé èèyàn sì lè dá dúró tí ó jẹ èèyàn láì ní gbẹ́kẹ̀lé mi, gbẹ́kẹ̀lé wò mi. Mélòó mo fẹ́ fún èmi gan tí mi ò ní, tí mò ń wọ́n sùn? Sọ pé dáadé ẹ̀ ń wọ́n sùn ẹ̀ ò ní fẹ́ sọ orí wọ́n sùn mọ́ wa. Mo serious o, orí wọ́n sùn mọ́ wa, mo sì wọ́n sùn ni. Hallelujah. Kí wo ẹni bẹ́ẹ̀ káwá ní pé ò wá mọ́, ṣé ẹ̀ṣẹ̀ ni ẹ? Kọ́ wa lọ ibì kan, kọ́ lọ́ máa sọ pé àwọn ṣẹlẹ̀ yẹn wọn ò gbádùn, àwọn ṣọ́ọ̀ṣì yẹn wọn ò gbádùn, àwọn kìnìún kan wọn ò gbádùn, àwọn kìnìún kan wọn ò gbádùn. Kó wá rí ìyàwó yín tàbẹ́yìn lórí, kó wá kọ̀yìn sí mẹ́ kẹ́ni lágbájá, kọ́ máa dá yín lóhùn. Ok, kí ni ìtumọ̀ yẹn? Àwa tí wàá ń fọgbọ́n ṣe ń sìn. Gbogbo àwọn challenges yẹn là ní. Hallelujah o. Ẹnìkan pe ọ̀rẹ́ mi kan pè mí láti ìlú òyìnbó. Mò ń sọ̀rọ̀ Sunday tọ́lọ́ yìí. Ẹ ṣé Tuesday tọ́lọ́ ni? Tuesday tọ́lọ́. Ẹnìkan sọ fún mi kọ́ lọ bá ń pálá nínú mi. And then mi torí wọn wáyé o. I'm telling you. Torí ìmí inú wọn bíi jìbìtì, bí àfọ́ra ni mo ń bá kiri. Ó lè sọ fún, ó dẹ̀ wá bá mi. Ó wá pe ẹnìkan, ẹni yẹn close mọ́ mi, èèyàn mi ni, èèmọ́lúàbí ni. Bó ṣe wá pẹ́ ni ẹ, ó wá ní òun dẹ̀ sọ fún lágbájá, àmọ́ lọ́rẹ̀ mi ni mo lọ́wọ́ ń lo ìbò. Mo ní kí náà ti ṣe fóònù náà, ti ṣe fóònù náà. Ok, mo ní ó ní ṣùgbọ́n kò tó, ò ní ìdí 40,000. Mo ní káàsùn pé ẹ fi owó tẹ fẹ́ kẹ́rù ká fi 10,000 mọ́, jẹ́ 50,000. Mo ní tó bá di Sunday wá, arọ ọgbọ́n tá a gbọ́n ni o.
Sunday yẹn, mo fẹ́ bóyá yóò wà láàárọ̀ tàbí yóò wà nálẹ́. N wà ní sọ Sunday fún wọn torí mo pe ń tọ́ mọ̀ tó lé lórí nu. Bóyá yóò wà nrọ̀lẹ́ tàbí yóò wà later. Mo wá pe ọ̀rẹ́ mi yẹn lóyìnbó. Ọ̀rẹ́ mi wá ní wàhálà ti ṣẹlẹ̀ o, pé wọ́n ti kẹ́rù ẹ̀ síta o. Ah, mo wá wò pé wow. Mo wá ní kí ọ̀rẹ́ mi ó send account number sí mi. Ẹ máa wo, èmi ò gba number, kò sí mo fẹ́ fi number sí. Bí yẹn ṣe send account number, mo wá send 50,000 sí account ẹ̀. Ọ̀rẹ́ mi yẹn wá pè pé sórí 50,000 account ẹ̀, kí ló yẹ kó ṣe? Ìjọ kejì ló yẹ kó ṣe? Kó wá bí tàbí kó pè mí pé bí ò bá mi kó kàn rán yẹn lé pé òun rí kinní, òun dúpẹ́ o. Ẹ máa ń tó ṣe, ó wá ń bọ̀ nrọ̀lẹ́ Sunday. Bóyá mo ń ṣe nǹkan kan lọ́lọ́jẹ́ ń pẹ́ dìrọ̀lẹ́ ní máa ń bọ̀ nrọ̀lẹ́ Sunday. Wá ní èmi dẹ̀ ti ń lọ inú ilé mi, èmi débi ti ń pa kí n jẹ́ ó fi ẹjọ́ tiẹ̀ tún dá ń dúró. Ló wá fẹ́ bẹ̀rẹ̀ story, mo kàn gé story mọ́ lẹ́nu, mi ò ní interest. Ok, ẹ wàá wò ó, tó bá débi fẹ́ sọ̀rọ̀, kí ni ó sọ? Alẹ́ olùsọ yẹn kọ̀ á ní mo kàn wá ní wọn díẹ̀ báyìí, wọ́n dẹ̀ wọlé. Ntọ́jẹ́ ń ṣe ọ̀rẹ́ mi yẹn. Ìkejì, wọ́n kẹrù ẹ̀ bọ́ta. Nǹkan méjì yẹn ni, kì í ṣe pé mo gbàtọ́ ni látọ̀dọ̀ Ọlọ́run pé kì í ṣe, because ọ̀nà tá a fi ń sọ̀rọ̀ pọ̀. Ìfù tó bá ń parọ́, àá sì fún ọ, ìyẹn kọ́ ni yíṣù. But ńgbà míì, àá sọ pé kí ló dé tó fi ń parọ́ tó ń tí ọ̀sẹ̀. Ìkan tí wọ́n á bá mi jọ Sunday, ẹ ǹlẹ́ o. Ìkan náà ọmọ ìjọ mi ti rìn lọ láti jẹ́ mi ò rí mọ́. Bó ṣe wá bá mi, mo promise ọmọ kan lówó school. Ìyẹn wá ọkọ rẹ̀, mo ní, ah, ẹ mọ̀ pẹ̀lẹ́, ẹ mọ̀ kúrin àárí mọ́ láti ìjọ yìí. Ẹ ń bọ̀ wá kàn lọ́pọ̀ mo fẹ́ wọlé school, ẹ wá wá. Ṣùgbọ́n torí pé mo ti ṣàdéhùn, mi ní ro àìrímọ́ yẹn, màmá dé tèmi ṣe. Ẹni yẹn wà nọ, èmi ti rí tán, èmi mo fẹ́ padà rí, mo ní ọlọ́dún dèmi kí n sáré dáwọn yẹn. Àwa gífà ojú wa ń rí o, kò yí sí. Àwọn ẹ̀dẹ̀ rẹ̀ wọ́n ṣetán láti jẹ́ ọ́ tán, tán bá jẹ́ ọ́ tán tó kú egun, wàhálà tiẹ̀ ni. So àwa rí bí mo ṣe wọ́n ní lọ jókòó dé mi jẹ́ ń sáré rí àwọn yẹn. Ó wá rí bí mo ṣe sanwó ẹni yẹn, owó sukùl yẹn mo san. Ẹ máa wo àtijọ́ ládé ti pẹ́, ọkàn mi wà ní pé kí n dá sọ̀rọ̀ ọmọ yẹn àti ládé ti pẹ́. Náà ẹ wá máa wo, imagine àpò lórí yẹn tán, ọmọ tára rẹ̀ ọ̀yá yẹn tó ń lo gitẹ́ bá wá Sunday ẹ̀ rí, wọ́n dàbọ̀ wá Tuesday tọ́ lọ. Ó tún wà mí lẹ́nu àmọ́ só ti lọ ṣàyẹ̀wò ẹni ọ̀yọ́ wà yọ lọ ṣàyẹ̀wò ni. Ọmọ yẹn náà wà ló ń fẹ́ ṣàyẹ̀wò pé ńgbà kan 15,000 náà pé àwa bù pẹ̀ pé nǹkan tí wọ́n kápẹ́ 30, kápẹ́ 25,000. Mo wá ní owó wọ mọ́tò lọ, wọn ò ní ọjẹ́ lọ́hùn. Àwa sẹ̀lẹ̀ 30,000. Ẹni tí mo ní ó dúró dè mí, ọ̀tọ̀ ní tèmi ẹjọ́ ń sọ o. Ṣé mo lè dé ẹni mo fẹ́ rí? Orí mi péjọ orí yín lọ. Orí àwọn fífi ó kàn dúró lẹ́nu, mo lóò lè rí mi. Mo ní sẹ́bẹ̀ mo ní o dúró. Alọ́rọ̀ alọ́rọ̀, ó ti rí bí mo ṣe ń ṣe nínú visitors office lọ́wọ́. Ó ti rí bí mo ṣe ń ṣe fáwọn yẹn, bí mo ṣe ń fún àwọn yẹn lówó, ó ti rí. Ṣé ọmọ tó sick yẹn tó bá ṣe àyẹ̀wò tán sí ìdòní ti ń wá bíi, ó dẹ̀ ti ń wá tipẹ́, kò wá pé ká ràn án lọ́wọ́, ó wá ṣọ́ọ̀ṣì ni. Ìkejì, mo wá wo bí ẹ̀ tí ẹ ṣe rí àti bí ṣe ń wá. Ẹ understand? Kò wá wà pé ẹ bọ̀rọ̀ bá mi ṣe. Èmi mo sọ fún pé kí ló ṣe ọ́ báyìí? Ẹ̀jẹ̀ ni mo ń fọ́n mú tẹ́lẹ̀. Àwa somi fún ẹ̀jẹ̀ yẹn, ẹ̀jẹ̀ yẹn stop. Ńgbà ẹ̀jẹ̀ stop, but kíní yẹn ti ba nǹkan jẹ́ lára ẹ̀. Ó nílò kan operate ẹ̀ táwọn òbí ẹ̀ bá ti gbà. Torí mi ní fọ́ sí nǹkan kan fún yàn, n lè jẹ́ pé mi lọ ayé rèé o. Hallelujah o. Now mo wá wò pé kìkì la lè ṣe, mo wá fún un. N tó ń gbọ́nu ọ̀lẹ́ àfàjò ọ̀lẹ́. Ọmọ ìjọ mi, ẹ̀yin tẹ́ ẹ bá jọlẹ̀, kò sí bẹ́ẹ̀ fẹ́ mèkẹ́. You must go and do, lọ wá nǹkan kan ṣe. So ń gbọ́rọ̀ mi. Tó bá come to us, ìyàwó mi bí la ti ń gbìn gbàdo. Inú bí àìrà ìgbàdo là ń gbìn bẹ́ẹ̀. Ìgbàdo. À ń gbẹ̀fọ́. Bí ìyàwó mi ṣe wà nílé yẹn, iṣẹ́ tí wàhálà ti ń ṣe pọ̀ o. Ó lè tó bá bẹ̀rẹ̀ sí fún adìẹ lóúnjẹ, tó bá kó lórí adìẹ, ajá ńkọ́. Bẹ́ẹ̀ ni ọmọ kó gbẹ wọn, bẹ́ẹ̀ ni ọmọ fọlé wọn, bẹ́ẹ̀ ni ọmọ ṣe gbẹ. Because o gbọ́dọ̀ wá nǹkan kan ṣe.
Kì í ṣe tí ń ṣe yẹn kọ́ ni ó fi jẹun, kì í ṣe lèmi ó fi jẹun, kò ràn kankan láyé wa. Ṣùgbọ́n you must find something and go and do. Wọ́n kàn gbọ́ gbéra mọ́ gbọ́ gbéra òníṣẹ́ lọ òníṣẹ́ lọ lọ́gbàrú kó wá gbowó àrùn kó wá kó dọ́rọ̀ mi kó ní 30,000 lórí tí màá ní bọ́ fowó kún. Tí n bá fọ́n 30,000 lọ sanwó nápò á fún kan lówó wọn lọ máa fowó wá fún àwọn owó nápò. Ó sọ fún mi kó jẹ gbèsè, tó o bá sọ fún mi á ràn yàn lọ́kàn lọ bọ́ ọ̀rá tó fẹ́ tà. Wọ́n dẹ̀ bọ́ ọ̀rá àwọn tó mọ̀ ń pẹ́ ó dẹ̀ mọ́ ta. Táwọn nápò bá dẹ̀dẹ̀ tó máa ń palẹ̀ ń tààrà mọ́ mọ́ lórí ìhun tó dẹ̀ olókòwò mi bọ̀ tó ò ní lè gbádà pọ̀ mọ́. Ṣùgbọ́n tá bá ti gbà tó báyìí, Mr Biggs lẹ́nu mi ọ̀ lọ. A ní bàbá yẹn, a ní bàbá yẹn, a ló fọ́ ọmọ gan. Èmi mọ fọ́ ọmọ gan àbí ìwọ lọ fọ́ ọmọ gan? Hallelujah o. So tí Olúwa ń sọ fún wa, a gbọ́dọ̀ jọ́lẹ̀ níbikíbi. Ó gbọ́dọ̀ wá nǹkan kan ṣe, rú rẹ̀ sókè. Olú ọmọ kan náà ń pè lóṣòdì yẹn. Ká tó fẹ́ nìkan ju olú ọmọ Òṣòdì, ṣé èèyàn kékeré? Sólòsì náà fi ń jolú ọmọ Òṣòdì. Ó wá nǹkan kan ṣe ni. Yóò tún bọ́, yóò tún wa mọ́tò díẹ̀ o. Tó bá wa mọ́tò, àtúnṣe báyìí o. Bí ṣe ń bá tiẹ̀ kánú, ǹbọ̀dẹ̀pẹ́, ọlọ́njẹ́ ọjà náà. O ò lè sọ pọ́ lẹ́ni, kì í ṣọ̀lẹ, ṣiṣẹ́ ṣiṣẹ́ ni. Ṣùgbọ́n wọ́n ti bá débì kan. Ǹbọ̀ ya, bóyá ìyá ẹ̀ ló bá rú èṣù jáde, bóyá ọmọ ẹ̀ ló bá rú ọ̀tá jáde, bó ṣe rú ọ̀tá jáde. Ṣé ọlọ́ta pọ̀? Ọ̀tá ẹ̀ pọ̀ lẹ́kọ̀ọ́ débi pé tí Tinubu ọ̀bẹ wọlé ni, ntójú ọ̀nà ọmọ ẹ̀ bẹ́ẹ̀ rí. Ìbá ṣe báyìí, ó dẹ̀ wà lóyà sí ẹ̀ńtọ́ sọ́dọ̀lú ọmọ. Ta ló sọ́dà? Tinubu. Àwọn kan wọ́n ti mọ́ ń dalẹ̀ yàn. Àwọn kan náà dalẹ̀ Sunday Igboho. Wọ́n dalẹ̀ Sunday Igboho ni ní Sunday ṣe wà láhàámọ́. Àhàmọ́ mi ó wà, wọ́n dalẹ̀ rẹ̀ ni. Àwọn tó ń bá jẹ tó ń bá mu Yorùbá, ìrònú ọkàn ò sí fún ọ. Bọ́n ṣe bá ti yàn jẹ ni gbogbo èèyàn lọ́mọ yahoo. Bí n bá kọ́ nígbà mọ́kọ́ lè mi, ọmọ yahoo náà ń pè mí. Tẹ́ ẹ bá ra mọ́tò, ọmọ yahoo ni. Tẹ́ ẹ bá kọ́lé, ẹdúró náà sàn fi ṣe é ni. Ẹ̀yin náà lọ́mọ yahoo. Gbogbo nǹkan rẹ tẹ́ bá ti ṣe, orí yahoo náà gbé lé. Tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Because ká máa ṣe ní ara wa, olóńkó bá wa. Olúwa wa ní òṣètán, so òṣètán lè láti kọjú ìjà sí ọ̀tá rẹ̀. Àwọn tán ń pọ̀ ọ́ lára so òṣètán. Ó wá ní òun fẹ́ fẹ́ ọ̀tá rẹ̀ dànù. Bí kíni? Bí afẹ́fẹ́, èlùbọ́ ni wọ́n sọ pé èlùbọ́ lọ́tà mi. Ó sọ̀rọ̀. Ṣé èlùbọ́ láfún ni àbí èlùbọ́ gidi? Láfún ni mo jẹ́rìí yín. Ẹ jẹ́ nu àwọn alábàdàn nu wò ní dùn, oúnjẹ wọn nu. Oúnjẹ wọn nu lẹ́lẹ́fẹ́fẹ́ dànù bíi. Agbàdúrà lónìí, ẹ jà náà. Mo lẹ́ jà náà. Olóore kan ṣàwárí ẹnìkan nù yín tí ó pò kìkì wo ò ní tí ìsọ̀tá ìgbọ́. Oore tí ò tó nǹkan náà máa ń gbé pamọ́. Even kó o tó débi ni pépà ó ti gbé kó o tó débi jọ́ mẹ́jọ.
Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Ilẹ̀kùn ó wá sí fún yín. Ó wá sọ pé kí áńgẹ́lì Olúwa kí ó ṣe kí ni? Alálèpa ni sọ pé òun lọ́tà mi pa ni.
Ẹ̀yin áńgẹ́lì o, dìde kó jẹ́ gbàdúrà. Ẹ̀yin áńgẹ́lì Olúwa o, ẹ̀yin áńgẹ́lì Olúwa o, ẹ̀yin áńgẹ́lì Olúwa o, ọyẹ ẹ lọ lé ọ̀tá mi pa, ẹ lọ lé kẹ́ dojú ìbólẹ̀ kẹ́ lépa àdúrà. Ó jẹ́ gbàdúrà. Ẹ̀yin áńgẹ́lì Olúwa o, ẹ lọ lé àwọn ọ̀tá mi dojúbolẹ̀. Ẹ lọ lé wọn pa. Ẹ lọ lé wọn dojúbolẹ̀. Ìjà sì ń bẹ àjọjà ní ẹ̀yin ọ̀tá mi. Mo ṣetán láti bá ń jà. Ẹ gbọ́dọ̀ padà. Olúwa o, rángẹ́lì rẹ̀ kó lọ lé gbogbo àwọn ọ̀tá mi dojúbolẹ̀. Lọ lé wọn pa. Àlẹ́ ṣubú, àlẹ́ pa. Ẹ mọ̀ gbàdúrà. Ẹ mọ̀ gbàdúrà. Ọ̀tá o, ọ̀tá ìṣerere mi. Ó ṣubú lulẹ̀ lónìí, ò ní dìde mọ́ láyé. Ibẹ̀ ló kù sí. Ọ̀tá ayọ̀ mi, ó ṣubú lulẹ̀. Ibẹ̀ ló kù sí o. Ọ̀tá àbùkún mi, ẹ bọ́ sọ pọ̀tọ̀ ọmọ yín.
Ọ̀tá ìyàwó yín, ọ̀tá ilé yín. Ọ̀tá tí ò jẹ́ ríṣẹ́ ṣe, ọ̀tá tí ò jẹ́ rọ́nà lọ, ẹ̀yin mọ̀mọ́ ẹ gbàdúrà, ẹ̀yin ọ̀dọ́ ẹ gbàdúrà, ẹ̀yin bàbá, ẹ̀yin ọ̀dọ́ ẹ gbàdúrà o, ẹ̀yin abiyamọ lọ́kùnrin obìnrin ẹ gbàdúrà. Lé wọn dojúmọ́lẹ̀, lé wọn pa, ọ̀tá àletò. Ẹ̀yin ọmọ mi tẹ́ wà káàkiri gbogbo àgbáyé, ẹ̀yin ẹ̀gbọ́n mi tẹ́ wà káàkiri gbogbo àgbáyé, ẹ̀yin bàbá mi tẹ́ wà káàkiri gbogbo àgbáyé, ẹ gbàdúrà. Gbogbo ọ̀tá tó mọ́nítọ̀ ayé, ẹ sọ pé kọ́lọ́run lé wọn, kó lé wọn pa ní. Áńgẹ́lì Olúwa lé wọn pa. Áńgẹ́lì Olúwa lé wọn pa. Gbogbo ẹni tó ń bínú mi, tó ń bínú ọmọ mi, tó ń bínú aya mi, tó ń bínú iṣẹ́ mi, áńgẹ́lì Olúwa lé wọn dojú bolẹ̀. Ẹ ní dìde tá ikú. Ẹ ní dìde tá ikú. Nítorí orí orí òṣè, nítorí òṣè, Olúwa ó dáríjì ọ́. Ṣẹ́bí kọ́lọ́run ó lé wọn pa. Lórúkọ Jésù ní a gbàdúrà. Ẹ̀yin aláṣeyọrí mélòó lẹ wà mí? Náwó ẹ̀ dáadáa kí n rí ọ. Gbé kámẹ́rà sáà aláṣeyọrí. Gbogbo ẹ̀yin ọmọ mi tẹ̀ wá káàkiri òkè òkun, ẹ̀yin náà náwó mi ẹwà. Wà wá sọ pé ipò lẹ̀lẹ́ mi ò fẹ́ mọ́. Ọ̀tá mi fi mí sílẹ̀, mo fẹ́ lọ pele ọlá tó kù, ìpele ayọ̀, ìpele ìbùkún, ìpele àṣeyọrí. Àdúrà. Ọ̀tá jáwọ́ lọ́rọ̀ mi o. Mo fẹ́ lọ ìpele ayọ̀ tó kù, ìpele ìṣeré tó kù, ìpele ìbùkún tó kù, ìpele àlùyọ tó kù. Ẹ gbọ́dọ̀ kú omi ẹwà yẹn kẹ́ ẹ lọ ìpele mìíràn. Máa lọ ìpele mìíràn, ògo mi á lọ ìpele mìíràn. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ máa gbàdúrà. Lórúkọ Jésù ní a gbàdúrà. Mẹ́ta mú la máa gbà, but mẹ́rin la máa gbà, ó kù méjì. Ó kù méjì. Wàá sọ pé ẹ̀yin tẹ́ ẹ lẹ́ fẹ́, jẹ́ kí a sọ báyìí, ẹ̀yin tẹ́ ẹ lẹ́ ti gbé mi gbìn tògótògó. Tó o bá rógolo wọ́n ti gbé ọ, o ò mọ̀ ní. Wọ́n ti máa ń gbé èèyàn gbìn ní. Gbogbo àti mò ń jí àkáyọ̀ ti gbé gbìn ní o, mo kàn rìn kiri ni. Ẹni tí ń rìn kiri tí ọ̀rọ̀ náà lọ tí ò rí gbígbé gba kan wà lójú kan, ògo ògo náà ń kígbe ògo dà. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ ti gbé mi gbìn tògótògó. Sọ pé mo jáde. Gbogbo áńgẹ́lì tó bá ọjọ́ òní yọ, kó máa gbé àwọn ọ̀tá náà gbìn. Àdúrà. Mo ti yọ jáde o níbi ẹgbẹ́ mi gbìn tògótògó mi sí. Ẹ̀yin áńgẹ́lì tẹ sílẹ̀ kan ọjọ́ òní. Ayá iṣẹ́ yín ti dé. Ẹ lọ gbé gbogbo àwọn ọ̀tá mi gbìn. Ẹni tó ló ń gbé mi gbìn tògótògó. Ogun ìdílé ni, ogun ìkà ni, ogun aláròká, ogun ọbínú ẹni ni. Olúwa gbé yín gbìn tògótògó. Gbogbo yín, Ọlọ́run gbé yín gbìn. A ti fi ọ́ rọ́pò mi, mo ti jáde. Ẹ̀yin ọ̀tá mi, a ti fi ọ́ rọ́pò mi, mo ti jáde. Ọmọ mi ti jáde, ìyàwó mi ti jáde. Ọ̀yá àfi ọ́ rọ́pò bẹ̀. Ọ̀yá Olúwa gbé ọ gbìn. Ẹ̀yin áńgẹ́lì, ẹ máa gbé gbìn. Ẹ máa rì mọ́lẹ̀ láàyè. Ẹ máa rì mọ́lẹ̀ láàyè. Tọ́tẹ̀ bá kú wọ́ọ́rọ́wọ́ kọ̀dá o. Olúwa rì mọ́lẹ̀ láàyè. Ọ̀tá tí ò fi aráyé gbé tó bá kú wọ́ọ́rọ́wọ́ kọ̀dá dá o. Olúwa rì mọ́lẹ̀ láàyè. Gbogbo àwọn tó pé sùúrù gọ́nu ilé tó ń ta fà sí mọ́lẹ̀ mi. Olúwa rì mọ́lẹ̀ láàyè.
Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ẹ ìṣe èèyàn kan lásán. Ó ti di ọkùnrin mìíràn nínú Olúwa, nínú agbára, nínú ògo. Lórúkọ Jésù la gbàdúrà.
Jẹ́ ká kọrin. Ẹni tó lọ́rùn ṣe tirẹ̀, ta ló lè kọjú? Ẹ bá gbé mẹ́rin, ẹ bá kọ́ dáadáa. Ó máa ń tó ní yẹn túmọ̀ sí.
Fayọ̀, Abúsáyọ̀, àkè hallelujah. Ẹni tó lọ́rùn ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí?
Hallelujah o. Ọlọ́run ń bẹ lẹ́yìn ẹnìkan ló ń fẹ́ bọ̀ ọjà. Sórí gbógun lé ṣẹlẹ̀ lórí yẹn jáde. Tógun lé. Ó dẹ̀ mọ̀ orin wọn ẹ̀mí ni wọ́n ń gbé jáde. Ogun lé. Ibi ẹ̀ wá rò sí ni pé òkè. Ẹni tó lọ ń ṣe tiẹ̀, ta ló fẹ́ kọjú ìjà sí? Because ẹni tó ní ọ̀run àtayé ò lọ́lọ́run. Sàtánì kan ló ní o. Ọ̀dẹ̀ Sàtánì sọ pé Sàtánì ọ̀dẹ̀ ni ọ́. Ẹ̀rù ń bẹ́ẹ̀ nìkan. Ṣé torí àgbèrè tó ṣe lánàá Ọlọ́run ó dáríjì ọ́, ó ti dáríjì ọ́ gan. Ẹ̀rù ń bà pé kí Sàtánì ọmọ lọ gbá lẹ́nu. Kò lè gbọ́ ọ lẹ́nu. Ó náà ní tí ọ̀sẹ̀ ṣe kú ṣe yọ jáwọ́ lọ́rọ̀ ẹ̀. Ẹni tó lọ ń ṣe tiẹ̀, ta ló lè kọjú ìjà sí? Kò sí Olúwa rẹ̀. Wá sọ pé Olúwa, mo ti dé. Tèmi ni ọmọ ṣe. Hallelujah o. Ah, wọn lọ́lọ́run lọ́yọ́ fẹ́ kú. Olúwa rí dànù ni. Wọn ló ṣàìsàn kọ̀dẹ̀ bá lọ. Olúwa rí dànù ni. Ẹni tó lọ ń ṣe tiẹ̀, ta ló lè kọjú ìjà sí? Wà wá sọ pé Olúwa o, máa ṣe tèmi ní gbogbo ọjọ́, gbogbo ìgbà, gbogbo ọdún. Wàá máa wo àwọn tó bá ti wá kọjú ìjà sí mi, wọ́n jọ ń wo fíìmù tán o, fíìmù ìjà ni o. Ooo. Wọ́n jọ ń wò tán. Gbogbo ẹ̀ ń bá ti kọjú ìjà sí mi látòní lọ. Nígbà tó lọ́n ti ń ṣe tiẹ̀, fíìmù ìjà tẹ̀mí ọjọ́ ìjà yóò wò lọ́rùn ní àdúrà. Ẹ gbàdúrà. Ọlọ́run tèmi ni ó máa ṣe. Má fààyè fáwọn ọ̀tá tá a ti tó àṣírí wọn yìí. Tọ́tà bá lòun fẹ́ bá mi jà, kò ní wò tán. Sísìnrì ọ̀pọ̀ yóò wò tí èdè ọ̀run ni, á tún máa wò lọ lọ́lọ́run. Níbi tí Ọlọ́run ọba ń bá jáde. Ẹ gbàdúrà. Wọ́n á máa ṣe tèmi Ọlọ́run. Wọ́n á máa ṣe tèmi láti ràn dènà o. Wọ́n á máa ṣe tọmọ mi, máa ṣe tìyàwó mi, máa ṣe tèmi o. Máa ṣe tiṣẹ́ mi àti pè mí o. Máa bọ́lọ̀ sọ̀rọ̀ tèmi ni ẹ máa ṣe o. Ẹ wá máa ṣe tèmi o. Ẹ wá máa ṣe tèmi o. Ẹ wá máa ṣe tèmi Olúwa. Ẹ wá máa ṣe tèmi. Tèmi ni ẹ máa ṣe. Lórúkọ Jésù la gbàdúrà.
Jókòó kọ́ bọ́ọ̀lù ń sọ̀rọ̀ nídàkẹ́jẹ́. Bọ́ọ̀lù ń sọ̀rọ̀ nídàkẹ́jẹ́. Màá wá súre fún yín. Ẹ wàá dìde, ẹ kàlélúyà méje tí n bá ti gbàdúrà fún tán. Jókòó. Máa bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ntò bá ń fẹ́ ìwọ àtọ̀tọ̀ ọ̀jọ́ ní nǹkan kan mọ́ ìwọ kẹ̀ tó ti kọjú ìyà sàn tó ti gbẹ̀mí wọn dànù, ó ti já wọn dànù, ó ti já fàbù ọ̀tá.
Tí fáàbù mọ́tò bá já, yóò máa ṣe tòjòjòjòjò. Fáàbù ọ̀tá rẹ ti já dànù. Gbogbo bí àṣírí tán, àṣírí kankan ò bò mọ́ báyìí. Àṣírí wọn ti tú. Máa bá Ọlọ́run sọ̀rọ̀ nídàkẹ́jẹ́.
Lórúkọ Jésù lágbàdúrà. Bàbá, ní orúkọ Jésù.
Ò ń sàmì bí ẹni pé o jókòó, o ò sàmì bí ẹni pé o wà pẹ̀lú tá à ń ṣe.
Bàbá, ní orúkọ Jésù. Ọmọ, ní orúkọ Jésù. Ẹ̀mí mọ́, ní orúkọ Jésù.
Gbogbo bí àṣírí èṣù ti bò láyé yín, táṣírí ọ̀tá ti bò, títẹ̀gùn ìdílé ti bò, lónìí mo tú àṣírí wọn.
Bàbá tí ń bẹ lọ́run, ẹ tú àṣírí ọ̀tá láyé àwọn èèyàn yìí.
Ọ̀tá lé ní mọ́dẹ̀yìn, ọ̀tá tí ń fara pamọ́ tí ń tafà, ọ̀tá tí ń ṣe bí ọ̀rẹ́ tó yẹ pé ọ̀tá ni wọ́n, ọ̀tá bínú ògo, ọ̀tá fìyà jẹ náà nídìí, ọ̀tá tí ń sọ tó mọ́ ń rògo ṣáájú ológo. Gbogbo ẹ̀yin ọ̀tá burúkú yìí,
Olúwa gbé wọn sí lórúkọ Jésù.
Gbogbo àwọn tó ń gbógun tì í, tó ń gbógun tọmọ yín, àwọn tó bá kúkù wọn ó kú, kì í ṣe gbọ́n ni ó tán. Àwọn tó bá kúkù,
Ọyẹ lọ máa fún wọn lóúnjẹ.
Wọn ò gbọ́dọ̀ sinmi mọ́ lọ́tún lọ. Olúwa lé wọn dànù, lé wọn jálugbó, lé wọn jálu kànga, lé wọn jálu sọ́kàwé, lé wọn jánu nú ọ̀gbun ànísàlẹ̀, lé wọn lọ́nú òkun.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí.
Gbogbo ẹ̀mí èṣù, ẹ̀mí àìmọ́, ẹ̀mí òkùnkùn, ẹ̀mí oṣó, ẹ̀mí àjẹ́ tí ń gbénu ẹnikẹ́ni níbi tàbí tí ń fìyà jẹ ẹnikẹ́ni,
ẹ jáde lórúkọ Jésù.
Bíbélì ní àyè ó pa àwọn àjèjì ẹ̀mí, wọn ò fi bẹ̀rẹ̀ bó sájáde mi kọ́ lọ́ fún wọn. Gbogbo àjòjì ẹ̀mí ní ayé yín, àìní àjòjì ẹ̀mí ní òṣì, àjòjì ẹ̀mí ní àìbálànúpàdé, àjòjì ẹ̀mí ní àìsàn, àjòjì ẹ̀mí ní àìgòkè, àjòjì ẹ̀mí ní àìráyè ṣàṣeyọrí, àjòjì ẹ̀mí ní àìráyè travel lọ ìlú èbò, àjòjì ẹ̀mí ní gbogbo ohun tó ń fẹ́ tó ráyè rí tó ń jẹ́ orí àjòjì ẹ̀mí. Gbogbo ẹ̀yẹ ẹ̀mí burúkú wọ́nrọ́wọ́nrọ́,
ẹ jáde lọ ṣègbè sínú òkun.
Iná Olúwo jò wọn pa mẹ́. Ẹ wàá dìde látòní lọ, gbogbo àwọn tó ń dúró de ọ̀rọ̀ yìí, wọ́n ti jáwọ́.
Ọyẹ wọnú ayé lọ lọ ṣe rere.
Dìde dúró.
Ẹ wọnú ayé lọ, ẹ lọ ṣe rere.
Gbogbo bí aláàánú ìfarapamọ́ sí, ńgbà tásìrí èṣù ti tú, tásìrí ọ̀tá ti tú, ọ̀yà kan wá máa ṣe é lò lórúkọ Jésù. Gbogbo ọfà tó ń ta lólóore yìí, òpin dé bọ́fà wọn. Ẹ làlùyọ, ẹ gòkè, ẹ mókè, ẹ jánà, ẹ ṣe rere, ọmọ yóò ṣe rere, ilẹ̀kùn ó sì fọ́kọ, yóò sì fáya, yóò sì fọ́mọ. Owó iléèwé tó tún ju owó tẹ́ sanwó iléèwé lọ,
Olúwa lànà ẹ̀ fún yín o.
Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù ní a gbàdúrà. Hallelujah méje lẹ́nu gbogbo ènìyàn tí ó wà ń bí ọyọ́ o. Hallelujah, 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 hallelujah.